Bluetooth mode.
Good evening, good evening, good evening, oh. Good evening, everyone. Good evening, everyone. Welcome, welcome, welcome.
Whichever way, by all means necessary, you must have electricity.
And you will for estimated
And you will not pay for estimated bill anymore.
A promise made will be a promise
will be a promise kept.
If I don't keep the promise and I come back for second
second term, don't vote for me. That's the truth.
That is the truth. Light dey your side, oh, no, no, no. You dey pay for light wey you no see. Yes, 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 yes. But he said, by all means necessary, you must have electricity and you will not pay for estimated bill anymore. Na why o, na jibiti, na ojoro, na deceit, na mago mago, na lie lie, truth no dey their mouth. Listen again. If I don't keep the promise and I come back for second time, wetin you say make we do? Don't vote for me again. Don't vote for me again. Don't vote for me good. That is the truth. By all means necessary, you must have electricity. If I don't keep the promise and I come back for second time, don't vote for me. If I don't keep the promise and I come back for second term, don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. If I don't keep the promise and I come back for second term, don't vote for me. Whichever way,
If I don't keep the promise,
whichever way,
if I don't keep the promise,
whichever way,
if I don't keep the promise, Don't vote for me.
don't vote for me. Don't vote for me.
Don't vote for me.
That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. Who says so? Who says so? Who says so?
Who says so? Tinubu. Who says so? Why your leader? He fulfill am? No. He keep the promise? Not at all. Wetin he say make we do? Don't vote for me. You go vote am? No way. You go vote am? Nigga. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Vote lie lie out, out. Vote mago mago out. Vote jibiti out, out. Vote wayo out, out. Vote incompetence out, out. Vote boro boro out. If I don't keep the promise, don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. That is the truth.
If I don't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth.
That is the truth. Good evening, good evening, good evening. That is the music we are going to enjoy tonight. Good evening, good evening, good evening, everyone. God bless you. God bless you seriously as you join me. I thank Jehovah Almighty for his goodness and mercy, which endureth forever and ever.
Whichever way, by all means necessary, you must have electricity.
And you will for estimated
And you will not pay for estimated bill anymore.
A promise made will be a promise
Will be a promise kept.
If I don't keep the promise and I come back
for second term, don't vote for me. That's the truth.
That is the truth. Light dey your side, no, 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 no. You dey pay for light wey you no see. Yes, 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 yes. But he say, by all means necessary, you must have electricity and you will not pay for estimated bill anymore. Na wayo, na jibiti, na ojoro, na deceit, na mago mago, na lie lie, truth no dey their mouth. Listen again. If I don't keep the promise and I come back for second time, wetin you say make we do? Don't vote for me again. Don't vote for me again. Don't vote for me good. That is the truth. By all means necessary, you must have electricity. If I don't keep the promise and I come back for second time, don't vote for me. If I don't keep the promise and I come back for second term, don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. If I don't keep the promise and I come back for second term, don't vote for me. Whichever way,
If I don't keep the promise,
whichever way,
if I don't keep the promise,
whichever way,
if I don't keep the promise, Don't vote for me.
don't vote for me. Don't vote for me.
Don't vote for me. That is the truth.
Don't vote for me. Don't vote for me.
That is the truth.
Don't vote for me.
Don't vote for me. That is the truth.
Who says so? Who says so? Who says so? Who says so? Tinubu. Who says so? Why your leader? He fulfill am? No. He keep the promise? Not at all. Wetin he say make we do? Don't vote for me. You go vote am? No way. You go vote am? Nigga. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Vote lie lie out, out. Vote mago mago out. Vote jibiti out, out. Vote wayo out, out. Vote incompetence out, out. Vote boro boro out. If I don't keep the promise, don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. That is the truth.
If Keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth.
That is the truth. Good evening, good evening, good evening, everyone. God bless you as you join me. I'm appreciating you with all my heart. God bless you. God bless you. God bless you. I've received, so I've been receiving, let me say, some nasty comments on my wall, even inside my box. But I will not, today is not your day to reply you. Okay? Today is not your day. I don't have your time today. So we are going to keep it till when I have time. You see, in this life, we need to be very, very careful. If I, Oluwatoyin Obatula Darlington, can come out today to come and shed light or put, you know, things right on Facebook, to come and lecture us, to come and wake us up from what we think we know. Ibi tó ní kálukú bá mọ̀ dé, òun ló mọ̀ dé. Ibi tó dẹ̀ mọ̀ mọ́, òun ló mọ̀ mọ́. Good evening, everyone. I'm your host, Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty. I'm Lady Evangelist that has no frontier, voice for so many voiceless. Coming online this evening is to shed lights. You know, I'm not a politician, but I speak for so many people. And nǹkan tó wà nílẹ̀ yìí, ìlú gángan ni. Nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì bí ìlú gángan. Today is the 6th of April 2026, and the time here is 9:30 Central European Time, 8:30 Nigerian time. American time, they should be in the around 1:32 now in Maryland and some part of America. I give glory to Jehovah Almighty for his goodness and mercy upon my ministry. Either you like it or not, I don't give an F. Ohun kan tí ajá rí tó fi ń ṣẹ̀rínrín, òun ni ohun tájá rí tó fi ń gbó, òun ni kìnìún rí tó fi ń ṣe ẹ̀rínrín. I'm the gentle lioness. Yes. Nǹkan tí ọ̀pọ̀ wa tí a rò pé a mọ̀, if I can come out to come and explain one or two things to us about this regime of President Bola Ahmed Tinubu. We all know me. After all, I've shaded him many times, including Wasiu Ayinde, Sanwo-Olu, Tayo, and so on and so forth. Because of the update that I posted on Facebook, a non-entity came there and started saying all sorts of things, cursing, ó ń gégùn fún ìrandíran ẹ̀, but I'm coming back because you are ọmọ Sẹ̀lẹ́. So ọjọ́ tí n bá fẹ́ ṣe nǹkan Sẹ̀lẹ́ ni màá wá dá ẹ lóhùn. Ó mà ṣe o. Ó ṣe lọ́pọ̀lọpọ̀ wípé we do things with closed minds, and it can be so, so dangerous. It can be so, so dangerous if you have to be doing things like that. It's very, very dangerous. It's not healthy. Please, anytime you want to do things, Do it and let people know what you are talking about. I know what I'm talking about, and I know the reason why I came out this evening is for a special purpose. And what I'm about to say will surely open our hearts and mind. Many of us, it will help us. Okay? I don't give a damn either you like me or you don't like me. Your likeness is not what I need. But as long as I know that what I'm saying is the truth, the remaining ó ṣiṣẹ́ pẹ́rẹ́. And God bless me richly for coming out this evening. Let me share this music to another device because I love that music so much. And that is the music we are going to use tonight. And out of it, we are going to put things right. Okay? Kí n tó lè sọ pé mo fẹ́ wá lo orin kan láti fi ṣe ètò. Most of you know me. Those of you that knows me know me very, very well. Mi ò kì í pẹ̀lú ọ̀bọ jáwùrà. And you know there are times that I've, you know, but nobody is perfect. But you, my darling brother, I'm coming back to give you, to reply you accordingly, as you merit. Gbogbo èpè tó wá ṣẹ́ nínú tó ṣẹ́ yẹn, ìyẹn nìkan náà ni ó ṣe mí láàánú púpọ̀. Nítorí kíni? Nítorí àwọn nǹkan míì wà tá a máa ń ṣe tá a dẹ̀ mọ̀ pé kò yẹ ká máa ṣe. Ìyá mi, God bless you, ma. Our one and only Seke in Plentiful, Plenteous family. God bless you. You are welcome.
Whichever way, by all means necessary, you must have electricity.
And you will for estimated bill anymore.
And you will not pay for Estimated bill anymore.
A promise made will be a promise kept.
Will be a promise kept.
If I don't keep the promise and I come back for second term, don't vote for
If I don't keep the and I come back for second term, no vote for me. That's the truth.
That is the truth. Light dey your side, no, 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 no. You dey pay for light wey you no see. Yes, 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 yes. But he said, by all means necessary, you must have electricity and you will not pay for estimated bill anymore. Na why o, na jìbìtì, na ojoro, na deceit, na mago mago, na lie lie, truth no dey there.
I have my reason for playing this song because the person that made this song is going to regret it.
Don't vote for me again. Don't vote for me again. Don't vote for me good. That is the truth. By all means necessary, you must have electricity. If I don't keep the promise and I come back for second time, don't vote for me. If I don't keep the promise and I come back for second term, don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth. If I don't keep the promise and I come back for second term, don't vote for me.
My second second, God bless you richly.
Whichever way,
If I don't keep the promise,
whichever way,
if I don't keep the promise,
whichever way,
if I don't keep the promise, Don't vote for me.
don't vote for me. Don't vote for me.
Don't vote for me. That is the truth.
Don't vote for me.
Don't vote for me. That is the truth.
Don't vote for me.
Don't vote for me. That is the truth.
We are going to enjoy this music tonight all through.
Who says so? BAT. Who says so? Tinubu. Who says so? Why your leader? He fulfill am? No. He keep the promise? Not at all. Wetin he say make we do? Don't vote for me. You go vote am? No way. You go vote am? Nigga. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Vote
Ẹ ṣé ọpẹ́ ẹ̀ ní vote fún ṣá.
Vote Mago Mago out. Vote GBT out. Vote Wayo out. Vote incompetence out.
Are you sure?
Vote Boro Boro out. If I don't keep the promise, don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. That is the truth.
If I go and I come back for second term, don't vote for me.
Good evening, good evening, good evening.
That's the truth.
That is the truth. And the man knows what he's talking about. That is the pure truth. And that is where I'm going tonight for me to come out and hammer on this thing. I don't just talk for talking sake and I don't talk rubbish. Mo ń retí ẹ̀yin tẹ́ máa lé mi kúrò ní Sẹ̀lẹ́ o. Ìwọ tó bọ́ sórí page, orí wall mi tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, I forgive you because nígbà tó bá máa bounce back, àwọn bàbá ńlá ẹ̀, èmi pẹ̀lú wọn, nǹkan tó sọ yẹn, èmi pẹ̀lú wọn àti jọ sọ́rí tán ní ká máa wo ẹni tó máa ṣẹ̀sín láàrin èmi pẹ̀lú wọn. Ìwọ náà dẹ̀ ti gbẹ́sẹ̀, ṣùgbọ́n àánú ẹ̀ ṣe mi torí àwọn ọmọ ẹ̀ ṣì kéré. Báwọn ọmọ ẹ̀ ṣe kéré, bẹ́ẹ̀ náà nìyàwó ẹ̀ young. But I'm not going to say much on that torí pé kí ni, ọmọdé ló ń ṣe ẹ́. Ṣùgbọ́n ọmọdé tó bá fi ẹsẹ̀ sílẹ̀, tó bá fi ẹnu kọ, ohun tó bá rí gbà nídìí ẹ̀ kó fara mọ́. Ẹ̀yin ọmọ Sẹ̀lẹ́ ẹ̀ láǹkúrí o, Ọlọ́run, ọgbọ́n orí yín ó lò.
Whichever way, by all means necessary, You must have electricity.
We are going to start now.
And you will for estimated
And you will not pay for estimated bill anymore.
A promise made will be a promise
will be a promise kept.
If I don't keep the promise and I come back for second term,
If I don't keep and I come back for second term, don't vote for me. That's the truth.
That is the truth. Light dey your side, no, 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 no. You dey pay for light wey
Light, yes.
But he say, by all means necessary, you must have electricity and you will not pay for estimated bill anymore. Now I hope, na GBT, na Ojoro, na deceit, na
Eh? Màámi, owó ni mò ń kó, ọlá ni mò ń kó, ìbùkún ni mò ń kó. Àjọ máa kó ni. Eh?
Promise and I come back for second time. Wetin you say make we do? Don't vote for me again. Don't vote for me again. Don't vote for me.
Ta ló ń dà mí láàmú pẹ̀lú message tẹ́ ẹ̀ ń send mi yìí?
By all means necessary, you must have
Eh? Ọmọ olórí burúkú yìí, stop inboxing me. Bọ́ síta kó wá sọ̀rọ̀, bọ́ síbí kó wá sọ nǹkan tó fẹ́ sọ.
For me. If I don't keep the promise and I come for second term.
Ah. Ó ti fi ẹnu sí, ó ti fẹnu sílẹ̀, ó ti fẹsẹ̀ sílẹ̀, ó ti fẹnu kọ. In fact, ẹnu nìkan kan ló fi kọ, gbogbo ara ló fi kọ.
Don't vote for me.
Ó tún ṣépè, ó tún fọbà lásán láṣépè.
If I don't keep the promise and I
Ẹ̀yin bàbá ẹ̀ tẹ ẹran wa, tí wàhálà ẹ bá ṣẹlẹ̀, ẹ̀ nílé bá a forí gbé o. Eh? Ó tún wá sínú bọ́ọ̀sì mi níbi tó láyà dé, ó tún wá kọ nǹkan síbẹ̀ fún mi. Ó ní kémi pẹ̀lú nǹkan jọ bẹ́ẹ̀ tiẹ̀ pé ńgbà tí prophecy tóun fúnra òun yẹn tó bá máa come out, ibi tí mo máa wà rèé.
If I don't keep the promise,
Eh?
Whichever way,
if I don't keep the promise,
whichever way.
Ẹnu ní kọ́kọ́ ló fi kọ ìyá mi, gbogbo ara báyìí báyìí ló fi. Ìyàwó ẹ̀ dẹ̀ kéré, ọmọ ẹ̀ kéré, gbogbo ilé ayé ẹ̀ ló kéré.
Don't vote for me. Don't vote for me. Don't vote for me. That is the truth. Don't vote for me. Don't vote for me. That is the truth.
Share, share, share. Good evening, everyone. Welcome, welcome, welcome. As many that are behind the scene, I sight you all, everyone on YouTube, on TikTok. I thank you for joining me tonight. You are welcome. You are welcome. Today is the 6th of April 2026. The time is 21:42 Central European Time. God bless me, God bless you. Nàìjíríà máa tòrò mínímíní lórúkọ ti bàbá àti ti ọmọ àti tẹ̀mí mọ́. Ẹ tó wá máa kú ló máa kú, ẹ tó máa kú ló máa kú. Àánú ọ̀pọ̀ ọmọ aláìlẹ́kọ̀ọ́ kan ṣe mí pé nígbà àrọ̀ gidigba tó ń pa yìí, àwọn òbí ẹ̀ ò ní lè tẹ́wọ́ gbà tó bá gbé délé. Gbà bẹ́sì.
If I don't keep the promise, don't vote for me. Don't vote for me.
Please share, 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 share. Invite your friends, invite your family and friends. Let us reason together. Then you will tell me if Tinubu is really The one at fault, because I've blamed him.
Don't vote for me. That's the truth.
I've said so many things about his government. Ṣùgbọ́n kọ́lọ́run ọba kó máa dáríjì wá, kọ́lọ́run ọba kó dáríjì mí, nítorí pé ìgbà míì ohun tí ọmọdé kò bá mọ̀, ó máa ń dàgbà jù lọ. Kọ́lọ́run ọba kó máa dáríjì. Sorry, I'm putting on another device there so that I can see. I have four devices. So, good evening, my lovely compatriots, Nigerians worldwide. How are we doing today? In no situation, we still have to give thanks to Eledumare for the gift of life. If you think things are so tough for you, please pay a visit to certain places in Nigeria as we speak or tomorrow. Pay a visit to under bridges and see what is going on there. Go to ICU, intensive care units, and see what is going on there. Or check the cemetery. You will know that you have every cause to do what? To give glory to Jehovah Almighty and to praise Him. Temidayo Awoshika, I sight you from another device here. God bless you. Thank you for joining me from another world. I really appreciate you. So today we are going to, this is Situation Room. Because now we are going to be talking more about what is going on in Nigeria, how all of us, including myself, I'm a lady evangelist, but whatever that happens in Nigeria concerns me because kíni ilé làbọ̀ sinmi oko kò tiẹ̀ tó ìtàn tí kókó ní kálukú tiẹ̀ ṣe kíni tán ní kó ní kálukú máa wá gbọ̀nà ìlú ẹ̀ lọ yìí. Ẹ a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa kì í ṣe ọmọkùnrin lédè sí. Gbogbo wa jọ máa máa fùtù ẹ̀ náà ni. This is Situation Room with your one and only Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty, Lady Paul Omotadeshe Efunsayo Obatola, the one and only ambassador àwọn Ọlọ́bàtálá, gbogbo olórìṣà pátápátá. Ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run ò kọ̀dí àìmọ̀ ṣe sí mi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. But I'm a lady evangelist, confirmed one by the grace of Jehovah Almighty. Hallelujah. Ẹ káalẹ́. You see, in this life, whatever one sows shall that person reap, just as the man who is been cursing his family said in my box. So, lórí ọ̀rọ̀ bàbá Tinubu yìí, ẹ jẹ́ kí n tiẹ̀ fi fọ́tò ẹ̀ hàn yín díẹ̀. Ẹ jẹ́ kí n fi fọ́tò ẹ̀ hàn yín díẹ̀. Tẹ́ bá tiẹ̀ lọ sórí wall mi gan, ẹ máa bá ń bẹ̀ torí pé ó ṣe ọmọ dáadáa. Ó ṣe ọmọ dáadáa, ọmọ pàtàkì ni, ọmọ tó ṣe ọmọ tó yááyì ni lọ́dọ̀ Elédùmarè. Ṣùgbọ́n àánú ẹ̀ ṣe mí nítorí pé kí ni? Nítorí wípé ẹ wò, ẹ wo ẹni tó wá sínú box, ẹ wo ẹni tó wá ń bú mi nínú box mi.
Tó lóògùn máa pàyà òun, Ṣàngó máa pa bàbá òun, tó ní pẹpẹ Ọ̀ṣọ́fà ó máa lagi mọ́ òun, ìyá ìpọ̀rí ìyá láyà òun àti bàbá òun lórí. Ẹ wò, ẹ wo ẹni tó ń bú, ẹ wo ẹni tó ń bú mi, ẹ wo ẹni tó ń bú mi. Ṣé léyìí tó àwọn tí mò ń rán lọ síléèwé àbí tí mò ń fún lówó oúnjẹ lójúmọ́? Ṣé léyìí lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn? Àánú ẹ̀ ṣe mí, tèmi ṣọlọ́run. Ṣe rí àwọn táànú ẹ̀ ṣe mí jù ni ìtorí ẹ̀ mo ṣe ń tẹra mi nínú, ṣùgbọ́n ó tún wá dẹ́, ó tún wá wá sínú bọ́ọ̀sì mi, sínú mẹ́sẹ́ńjà mi, ó tún wá mẹ́sẹ̀gì mi ń bẹ̀. Ṣe rí ojú méjèèjì yẹn, Ọlọ́run máa gbà. Ṣe rí ìyàwó ẹ̀? Ṣe rí pé ìyàwó ẹ̀ kéré, ṣùgbọ́n kó máa dá wàhálà lẹ̀ sọmọ obìnrin. Ṣùgbọ́n tí o ò bá kìlọ̀ fún ọmọ tí ò gbọ́ràn, torí Jésù gan fúnra rẹ̀ kò ní kó lọ ṣe àfojúdi. Ìwọ ìyàwó, àánú ẹ̀ ṣe mí lọ́pọ̀lọpọ̀. Ìtorí ti ẹni, ìtorí ìwọ ọmọbìnrin yìí ni mo ṣe ń fi fọ́tò yìí hàn o, kó bá lè mọ̀ pé ọkọ ẹ ti lọ fẹnu kọ. Èmi kọ́ ló ṣẹ̀ o, èmi kọ́ ló ṣẹ̀ o, kò ṣẹ̀ mí o, pàṣẹ o. Pẹpẹ Ọ̀ṣọ́fà ló sọ̀rọ̀ sí o, èmi kọ́ o. Torí àwọn màlẹ́kà àti màlẹ́kà mi, wọ́n máa fi gagbága. Àwọn màlẹ́kà àti màlẹ́kà mi, wọ́n máa fi gagbága. Ẹ wò, ẹ wo ẹni tó ń ṣépè. Ẹ wò bó ṣe dàbí omi ìṣanwọ́ ilé ọlọ́kà. Ẹ wo ẹni tó wá ń ṣépè, tó tún fi irun mọ́lẹ̀, tó fi ń ṣépè fún ara ẹ̀. Torí tẹ́ bá rí tí nǹkan bá ń ṣe ẹlòmíì, ẹ ní mọ̀ pé òun fúnra rẹ̀ ló ṣe àfọwọ́fà fúnra ẹ̀. Irú ẹ̀ ní tẹ́lẹ̀, irú ẹ̀ ní ti ọmọkùnrin yìí. Ẹ wò, ẹ wo ẹni tó ń ṣépè, ẹ wo ẹni tó ń ṣépè. Àwọn Ọ̀ṣọ́fà tó sọ pé òun gbèjà gan, nígbà tí ó bá ṣẹlẹ̀ báyẹn, àwọn tó nífọ̀n tó lè kọ́nà gan, wọn ò mọ̀ wọ́n, wọn ò rí wọn. Ẹ wo ẹni tó wá ń fọwọ́ fọnná o. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wo ẹni tó wá ṣépè o. Olórúkọ òun ó ní Festus Ọpẹ́yẹmí, májẹ̀mú Olúwa ni. Wàá rí i pé Ọlọ́run ti yọ ẹ́ kúrò nínú májẹ̀mú, ṣùgbọ́n mo fi yẹn sílẹ̀, mo kàn forúkún kàn fi ẹ́ hàn ni. Nǹkan tó kọ́kọ́ gbé jáde ni ó ní monetization money no dey enough again, prophetess of Baal trying to cash out from our esteem. So esteem ẹni ìwọ ló kàn. Ah, ó dáa. Kékeré tó kọ nìyẹn, òun gbé tó kù ó pọ̀ rẹpẹtẹ. Mo ti bẹ́ẹ̀ store ẹ̀ torí ìjọ́ tí nǹkan tó sọ sínú box mi tó bá máa ṣẹlẹ̀ sí ẹ, kí gbogbo ayé lè rí, and I will be the first one to announce it for you. Mo kí gbogbo wa pé a kalẹ̀ o. Whatever we sow in life, we surely reap it one way or the other. You see, all that is happening to Baba Tinubu's government, just as I've been saying, they happen to be what he sold years back. Why? Because he was in power then. He was given privilege to be the mover and shaker of politicians, forgetting that one day it might be his turn or his child's turn. But fortunately or unfortunately, it is his turn. And I tried everything for him not to stop going forward, because I said, Baba Ọba, afọbajẹ kì í jọba. Ṣó yé yín? Afọbajẹ kì í jọba. When you know that ìwọ ló máa ń gbéyàn sórí àpèrè, o ò gbọ́dọ̀ jọba. You know the reason why I accepted the ambassadorship they gave me. Ọmọ ọba ni mí, wọn ò lè fi mí joyè. Nínú ìdílé mi ni mo ti lè jẹ oyè ìdílé bàbá mi tàbí tìyá mi. But this is not an oyè, which people don't understand. It's just an award. Evening, ọkọ mi, God bless you. It's not an award. Or it's not a, it's an award. Sorry, it's just an award. Wípé Mo ń ṣe nǹkan tó dáa, mo ọmọ ọba ni mí. It's not pé mo joyè, mi ò joyè. Ibi tí mo wà ní tán ti fi ránṣẹ́ fún mi, tí n bá lọ kó àwọn award tó ti wà nínú ilé mi, tí n bá kó wọn jáde, mo tò wọ́n jọ síbẹ̀ yẹn lóríṣiríṣi. Àwọn àáfàá ti fún mi, mo ti gbà á. Àwọn àáfàá ló kọ́kọ́ fún mi ní award. Àáfàá fún mi. Then àwọn Àwórì community, ìtẹ̀síwájú rere, wọ́n fún mi. Kérúbù fún mi ní oríṣi méjì. One lady from Celestia, she gave me one. And then years before then, I was nominated as Mother of the Day in Coventry. You see, no, not Coventry, Leicester, at Oluwani Parish. Why won't I accept a honor? And you are using the same Obatala to curse me. You are using the same Ìṣẹ̀ṣe to curse me. I'm not doing anything than to ẹ lè rí mi tí bá fẹ́ jáde lọ sí party nílùú yìí, ìró àti bùbá ni mo máa wọ̀. Àwọn èèyàn ti pè mí ní pé àwọn ò rí mi kí n wọ English wá sí party. Mo ní that is my culture. Kò sí bótútù náà ṣe lè máa mú. Mo ní this is our dressing. Bí ọ̀pọ̀ nínú ẹ̀yin ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ ṣe mú kaftani, tẹ́ ẹ mú ìjáàbù tí wọ́n ń wé tán lò ní Mecca, tẹ́ ẹ sọ di nǹkan ti Muslim. It has nothing to do with religion. That is how they dress. That is their mode of dressing. Ní Yorùbá, a ní aṣọ òfì, a ní sányán, aṣọ òfì, sányán, a ní wọn lóríṣiríṣi. Àwọn Abẹ́òkúta, wọ́n ń lo àdìrẹ tó gbáàsì, tó gba gidi. Àwa Àwórì, àrán laṣọ tiwa. Àwọn àrán tó àrán velvet tó lè kú, tó jẹ́ pé 100 years to this time, ọmọ máa pass ẹ̀ from ọmọ kan to ọmọ kan ni. I'm just promoting culture and tradition. Ẹ dẹ̀ wá ń fi Ọbàtálá, ẹ fi ń ṣépè fún ìwọ́n, fi Ọbàtálá ṣépè fún mi. Ó ti parẹ́ ẹ̀, ó ti parẹ́ ẹ̀ tọmọtọmọ, tayátayá, ó ti bà ayé ẹ̀ jẹ́. Àánú ẹ̀ ló ṣe bí yẹ kí n máa sọ nǹkan tí mo sọ yìí, because kò sí nǹkan kan tí mo fi ṣe é, but torí pé lẹ́yìn ojú àánú ni mí, abiyamọ dẹ̀ ni mí, ni mo ṣe fi ẹjọ́ ara ẹ̀ ni mo fi sùn ẹ́, ni mo fi sùn ìyàwó ẹ̀, ni mo fi sùn àwọn ọmọ ẹ̀. Kò tún tẹ́ ẹ lọ́rùn tán, ó tún wá bọ́ sínú bọ́ọ̀sì mi, ó tún wá continue. Ó ṣẹ̀mí o. Sórí àwọn ìṣẹ̀ṣe tó fi ṣépè fún ìyá ẹ yẹn, ó ti ṣe bẹ́ẹ̀, kò yí padà. Ó tún ní kémi tún crop ẹ̀, ó tún dẹ́ ẹ̀ẹ̀mejì ló ṣe. Ó tún wá bọ́ sínú bọ́ọ̀sì mi, ó dé lẹ́ẹ̀kẹta. Àánú ẹ̀ ṣe mí. Just as I was saying, I came online that Baba Tinubu, ọba nìyín, afọbajẹ kì í jẹ ọba, bàbá ọba ọba ni. As you see me, mẹ́ta ni mí nídìílé mi. Ọmọ ọba ni mí, ìyá ọba ni mí. Ọmọ mi ló wà lórí àpèrè, ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ mi ni, and he's younger than my children's age, so he's my son. So I call him my father, my son, my father, my son, my father, my king. That is how I address him. And he always say, "Màmá mi, ìyá ọba." Màá ní àfiyèsí bàbá. Bàbá mi ni mo tún máa pè é bó ṣe jẹ́ ọmọ mi tó. You want to see him? I will show him to you. You will know pé kò sí ọmọ òṣì níran mi. Orí ahọ́n kì í tó mú. Ṣùgbọ́n jẹ́ kí n ra fibẹ̀ yẹn sílẹ̀ fún ẹ. I will show you my father. We all look alike in my family. Mi ò kì í ṣe ọmọ àlè. Ọmọ ọba ni mí. Ìyá ọba ni mí. Ọba lèmi gangan fúnra mi láyé ara mi. Bẹ́ẹ̀ ni, torí ẹ tó bá ti pè pé kó wá jẹ adelé ọba ni. Kábíyèsí náà máa máa pè, gbogbo aráàlú máa máa dọ̀bálẹ̀ fún ni.
But because of Christ, I declined it. Ìwọ wá sọ pé wọ́n fẹ́ fi kankan ṣépè fún mi. But as a Nigerian citizen, I need to contribute my quota to Nigeria's peace, to anyhow we can do it together. But one thing I want to plead with all bloggers is let us all start talking about the situation of Nigeria. And people should stop cursing. Your Kábíyèsí is as bẹ́ẹ̀ ni, you know him very well. Ó ta sánsán bàjẹ́. Àgùntàṣọ́ lòdẹ̀ ni tọmọ bá ń lọ báyìí, ọlọ́pàá dẹ̀ ni nígbà ayé ẹ̀. He was a military man. Ọmọ tí èmi gangan tó jáde lára mi nínú òbò mi is a lawyer. I'm not just a non-entity tó wá ń sọ̀rọ̀ Celestial Church of Christ. Ìpè mi ló mú mi dúró síbi. Ìpè yìí pé mi, àṣẹ ti jáde, ẹ̀rí dúró lẹ́nu mi, agbé mi ò sórí ẹṣin tuntun. Ìwọ pẹ̀lú Bíbélì tó ń wà máyà kiri pẹ̀lú chain tó ń gùn dẹ́kun ẹ̀. Ó tí ì ṣàdúrà fún ìyàwó ẹ̀ àtọmọ ẹnu ilé kó gbà. Ìwọ á sọ pé ó fẹ́ ṣépè fèmí. I want to plead with all bloggers. Ẹ̀yin ti Nàìjíríà, àwa ti diaspora. I want all of us to please help me share this program. Maybe after sharing this program and listening to it, you will understand what this Baba has been going through. I gathered all this information and I said it's high time I put in my maximum best. We have to first of all stop cursing Nigeria. Ó lẹ́ni tó bá gbàdúrà fún Jerusalem rẹ̀ yóò ṣe rere. Ẹ̀yin import èpè sí Nàìjíríà ní láràárọ̀. Ẹ jí láàárọ̀ níjọ́ kan rí. Kẹ́ ẹ ní, "Ah, Ọlọ́run ọba o, mo dúpẹ́ o, mo tún jí sá, mo dàlàyé nílùú Nàìjíríà, ìlú ọlọ́lá, ìlú ọlọ́rọ̀, ìlú olókìkí." Remember, Nigeria used to loan people money before. Màámi Tàlàbí, God bless you ma, ẹ káàbọ̀ sórí ètò. Ṣùgbọ́n tẹ bá ti jí láàárọ̀ báyìí, ẹnu tútù lẹ kọ́kọ́ máa fi ṣẹ́ èpè sí orílẹ̀ ibi tí ẹ̀ ń gbé. Tẹ́ ẹ̀ dẹ̀ ti máa jáde níbẹ̀. You see how stupid our people are. Ibi tí orí ilẹ̀ tẹ́ ẹ ti máa spend the whole day, ó jí láàárọ̀ kùtùkùtù pẹ̀lú ẹnu tútù. Nǹkan tó kọ́kọ́ sọ, èpè ló ṣẹ́ sínú láti inú yàrá ẹ̀, látòrí bẹ́ẹ̀dì ẹ̀ ń bẹ̀. Ó wá sọ pé nǹkan lè mọ́ ẹ throughout the day. Of course nǹkan máa lè mọ́ ẹ torí pé ìwọ ló sọ sínú afẹ́fẹ́. Ohun tá a bá sọ sínú afẹ́fẹ́ láfẹ́fẹ́ máa dá padà fúnni nínú atẹ́gùn. Tó bá ṣe báyìí, kò sí bó ṣe máa fẹ́ nǹkan síwájú báyìí tí particles ẹ̀ ò ní padà wá bẹ́ẹ̀. Òun náà sọ pé káyé máa sọ̀kò sọ́jà, ó lè lọ bàárẹ̀ ẹni lé ẹni nípàkọ́. From all the informations that I've gathered together so far, from people that I don't know them, is reports. Gbogbo wa la rí i pé bàbá Tinubu, a máa sọ pé ó yáwó lénìí, ó fáwọn kan, ó fún wọn ní kinní kan lénìí, ó fún wọn ní bílíọ̀nù lọ́la, is for the betterment of Nigeria. The people in charge of your constituency, like your chairman, your gbogbo wọn tó wà, àwọn, they are the one to hold accountable for all the problem going on in your area. Ẹni tó gbé gba ìbò chairman àdúgbò yín, tẹ́ ẹ dìbò fún tán, tó kó kúrò, tẹ́ jẹ́ kó kó kúrò, kí ló dé tẹ́ ẹ sún mọ́lẹ̀? Ẹ mọ̀ pé owó tó gbà láti fi tún àdúgbò yín ṣe ló ń kó pamọ́, ló ń kó sá lọ yẹn. Who is at fault? And you people should stop collecting Palliative with their pictures on it. Yeah, my cousin did the same thing last Sunday. If I want to give you something, unless it's a special party that I'm going to give you a takeaway, that is when I can say that I'm going to pack things inside the bag. You know, I opened my foundation's page. Olúwa ní kí n má kó nǹkan tí mò ń ṣe síbẹ̀ mọ́. And since then, I've stopped putting things in that page. Since then, ohùn Olúwa lèmi máa ń gbọ́ kí n tó ṣe nǹkan. You see, after finishing all my write-up and everything, in my lecture room, ibẹ̀ ni mo ti rí orin yìí. In CCC lecture room, ibẹ̀ ni mo ti rí orin yìí. Orin tí mo gbé tá à ń play yìí, ibẹ̀ ni mo ti rí. Mo ní, mo wá sọ fún màmá yẹn, mo ní, "You've confirmed, the Lord has used you to confirm that the program I'm about to do is signed by him." Màmá Títì, Màmá Owólabí láti Elephant and Castle, àwọn ni wọ́n send kìíní, wọ́n send orin yẹn sínú forum. And it's there. And now, you know, I really, tí n bá, mo sọ fún yín pé tí n bá ń ṣe nǹkan, I always make sure that you see, this is my lecture room, and this is the song. This is the music tá à ń gbọ́, tá a gbọ́, no, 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 no. You see, òun ni orin tí mò ń play. So then I wrote it with the kíní tí mo sticker tí mo ṣe sísàlẹ̀ yẹn. You see, that is the music she posted there. I'm coming. You see, that is the music tí mo fẹ́ fi ṣe comment. Ṣé rí, nǹkan tí mo gbé sórí kinní ló wà ńbẹ̀ yẹn. Mo wá sọ, mo ní, "Glory, hallelujah, amen. This video just confirm my tonight's program by using at Mommy Owolabi. Jehovah has a final say in my ministry 24/7." And Mama down, absolutely 100%. Èmi ò kí ń ṣe nǹkan tọ́lọ́run ọba ò bá, tí n bá tí ì rí go ahead. Ìtorí ẹ̀ lẹ máa ń rí mi nígbà míì, màá gbé nǹkan jáde, màá ní màá ṣe program báyìí. Tí mi ò bá rí go ahead, I won't do it. Torí tó bá fi ara ṣe nǹkan, ìyà ló máa jẹ bọ̀bẹ̀. Ìyà àti ẹ̀sín gbajúmọ̀. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká ṣe ẹ̀sín lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mọ́. So I want people to be very, very careful the way you address me, the way you abuse me, the way you talk me down, the way you use the words you use on me. Àánú yín ṣe mí gan ni o. I'm very, very sorry for many, many people. So let us be very, very careful. So as I was saying, President Tinubu, President Ahmed Tinubu, ṣé GFCR ni, he's really, really working so hard for the betterment of all of us. But Nemesis is such a cold food which is not palatable to the palate. What you do today, ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá dọ̀la. Then when other people were there as president, he was, you know, doing some things to disrupt their peace, things like that. We all know. I'm not just saying it. He himself, he knows about it because it's all over papers and videos and things like that. Oh, it's one of the things he said now that they are using against him, that you said you are going to succeed. You are not going to succeed because we are going to frustrate your administration, which is exactly what is happening to him now. You will see many times that he travels up and down, up and down. I come here to say, oh, bàbá tó ti lọ, kíní kan, kíní kan.
But when things are not clear to you, you tend to say otherwise. Now, let us listen to this first video from Nigerian Best Situation Room analyst, Adeola Eunice Oladele Fayehun. You know, she's a well-known analysis on what goes on in Nigeria among the politicians and things like that. So let us all listen to what she said. Let me change my, ẹ má bínú, I just have to. Okay. All right. Let us listen. I will, if you don't get it, I will explain it.
Upset. Why will I not be upset? Like, for real, this woman is vexing me. I'm really upset. You know why? Because I just cannot help but wonder, what is my own lawmaker doing? What is your lawmaker doing? I don't get it. I've been wondering, where is she getting all the money from? Only for me to see several articles online that earlier this year, Tinubu increased the constituency development allocations for lawmakers drastically. For rep members, it went from 100 million per year to at least 1 billion per year, depending on their ranking. And for the senators, you know how we used to talk about how they are embezzling 200 million naira meant for the development of their constituencies? Well, Tinubu has increased it to at least 2 billion per senator. That is to say that the high-ranking senators
From 1 million to 2 billion, million to billion, you see, it's times.
Let's just go on their website. Okay, you see on the screen. You know how we have the minority leaders, the majority leaders, the Senate presidents, the deputy Senate president. Those are the leaders of the Senate. Those ones, they allegedly are getting 10 billion to develop their constituencies. And some of them are getting way more than that 10 billion. My people, What has your senator done with his or her 2 billion meant to develop your constituency?
billion.
And if your lawmaker is a leader, you should ask them, oh, did they get 10 billion? Ask first and foremost, did they get 10 billion in your name? And what have they done with this money? Even if it is not up to 10 billion, how much were they given? Ask your House of Rep members, so what they've done with the 1 billion that they collected in your name. By the way, she's not the only lawmaker from Kogi o. What are the other lawmakers from Kogi? What are they doing? Kogi people who that are not from Kogi Central, ẹ já wa sí, are your lawmakers doing as well as this woman? People of Kogi Central, by the way, I'm so happy for you, because with this 2 billion, your lawmaker has done so many projects. She has empowered people with 100 electric cars, deep freezers, sewing machine, farm tools for over 2,000 people in her constituency. She has provided drones to young professionals and various universities across the country, 2,000 solar-powered street lights across 30 kilometers of road. She has built new schools. She has renovated so many of your existing schools. She has fixed so many of your roads, even federal roads. She has built new roads, eight brand new transformers, built a new police station, built living quarters for the policemen and women, provided 40 solar-powered water tanks for people to drink water, built a 30-bed admission capacity maternity, built brand new primary school, brand new secondary school, and so on and so forth. Haba! Haba! Why can't the rest of them have the fear of God? Kí ló dé? What happened to the fear of God? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. This woman has done all these things and she's still doing projects in other states. So why won't I be upset? I don't even know anything that my lawmaker has done. What I don't understand is, even if these people want to embezzle money, why should you touch the money meant for the development of the constituencies, the constituency that you are representing? Because these billions that we are talking about is different from their salaries and several allowances.
Allowances.
So how is that not enough for them? Why should they still pocket this money that is meant to develop their constituency? Omo, I'm so upset right now. It's not even funny.
I think we've all heard that one. Kékeré sì lẹ ṣì gbọ́ yẹn. And the person she's referring to is this woman, Natasha. You know, the lady Natasha onídìí bẹ̀bẹ̀rẹ̀ bíi tèmi ń bì báyìí, ìdí tèmi òkè ló wà, ìdí tí ẹ̀yìn ìsàlẹ̀ báyìí ló wà, ó wá shoot out. Tọ́dọ̀ tèmi, odó ni ẹ lè jókòó sí. My sẹ́kẹ́ ló mọ bí shape mi ṣe rí. The only virgin mother. Ooh, ooh. Now, imagine these Nigerian reps, they receive increase from million to billion, from 10 million to billion. And the Senate, they receive same. They receive from millions to billions, as confirmed by Jimoh Ibrahim for constituency projects, depending on their rank. So, according to Gogorogo náà ni this 2025 budget for 226 tá a ṣì wà nínú ẹ̀ yìí, owó dẹ̀ ti tán. Money for water, good roads, electricity, hospital, schools, and so on and so forth. 10 billion per person, no, not per group, oh, to develop their constituency. A máa fún chairman, wọ́n máa fẹ́ léyìí, wọ́n máa fẹ́ léyìí, ó yẹ lọ́ fi tún gbogbo àgbègbè yín ṣe. Not together, oh. Those are the money we've been accusing Bola Tinubu of spending lavishly. He's spending it on Nigerians. But your lawmakers, the people that are so dear to you, you voted them in there. The contracts, you might have received contracts from them, one or two for your wife, for your wives and girlfriends, okay, case, and your children. Why? You that voted them in, you receive nothing. Kọ́lọ́n kó ṣáà máa fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wa lẹ́nu, kọ́lọ́n kó máa dáríjì wá. Èmi gan ti bú bàbá Tinubu, mo ti bú wọn kọjá bẹ́ẹ̀. Ìgbà tó máa débẹ̀, àǹtí mi òrékelẹ́wà, àǹtí kí lorúkọ wọn ti ń jẹ́ jàre, ìyá olóyè. Nǹkan tó sọ fún wa ni wípé àwọn wá náwó ni, àwọn ò wá kówó. Bọ̀tìgbàdo yẹ pé ṣe ládẹ̀ ń rí tẹ̀dẹ̀ ń gbé, tẹ̀ ń loan, tẹ̀ ń gba loan, tẹ̀ ń gba loan. Irú eléyìí tèmi ò bá rí kí n gbé jáde nítorí pé mo fẹ́ wá ṣàlàyé ẹ̀ jáde síta. I will continue to dẹ́ṣẹ̀. Kọ́lọ́wọ́n ọba Jésù Kristi ó ṣẹ̀ jí, ó ṣẹ̀ jí dìde ni, ó dáríjì mi. Anyway, mo ti gbà láti, mo ti fi sínú àdúrà láti bíi 3 days ago pé pẹ̀lú gbogbo nǹkan tí no láti jọ́wọ́ ní láti last week pé Ọlọ́run, gbogbo nǹkan tí mò ń rí gbà yìí, dáríjì mi, dáríjì pẹ̀lú gbogbo ewu tí mo ti gbà báyìí, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Asagafurula, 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 asaga ilagafuro yìí. And these billions to take care of everything so that Nigeria can become good together. Appetizing. It has nothing to do with their salaries o, with their monthly salaries o, tó jẹ́ pé mílíọ̀nù mílíọ̀nù náà ni o. Àwọn ajá tó wà nílé wọn, àwọn náà ń gba mílíọ̀nù o. Owó newspaper tí wọn kì í kà, wọ́n ń gbà o. Owó data, owó tẹlifóònù, owó recharge card, permanent ti ẹ̀ nìyẹn. Solar kinní tó ń serve nínú ilé wọn, inú àpò gọ́ọ̀mẹ̀ntì náà nìyẹn náà ti ń jáde. Ọlọ́run, ẹ bá mi wá bọ̀bọ̀ tó dáa nínú àwọn politicians, èmi náà fẹ́ jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n mi ọ̀hún lè gbé mi wọlé torí èmi ò mọ lè jà, màá tú gbogbo ẹ̀ síta. Bí olóògbé ọkọ mi ní á ní tó bá ti mọ̀ pé ó jẹ̀bi ọ̀rọ̀ yìí, má gbé lọ bá Tóyìn torí ó máa tú ẹ̀ síta. Wá bá mi sọ, àmọ́ bá ṣe máa lọ bẹ́ni tó ṣe bá ṣe máa bá sọ, ṣùgbọ́n tó bá bá Tóyìn sọ, Torí ẹ̀ bá gbóná, ó lè gbé ẹ sórí kinní tó máa ń tẹ̀ yẹn. Ṣé kò tiẹ̀ tí ì sí fídíò báyìí, kò tí ì sí live chat gbà yẹn? Ó lè nígbà tó bá ti ṣe báyìí, ó yẹ pọ́rọ̀ ẹ ló máa gbé síbẹ̀ pẹ̀lú fọ́tò ẹ̀. Má bá a sọ o, tó bá ti jẹ̀bi, má lọ bá Tóyìn, má lọ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ pé ẹnìkan kò gbọdọ̀ gbọ́. Tó bá ti sọ fún pé nǹkan báyìí ló ṣe, àyànjú ẹ̀. Ṣùgbọ́n kó wá farapamọ́ fún gbogbo ọjọ́ òkú ẹ̀ nìyẹn. Kò mọ gbogbo allowance wọn o. Nigerian politicians, they are not only thieves, they are cursed. And it's just keep on growing from one person to another, from one person to another. Because bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe ṣe nìyẹn, kí bàbá ẹ̀ tó gbé síbẹ̀, gbà tí bàbá ẹ̀ gbé síbẹ̀, òun náà tó gbọ́dọ̀ continue. Gbogbo wọn kọ́ náà ní conscience. Now let us hear, let me narrate how Deola explained how Senator Natasha spent her own money fún àwọn Kogi people. I used to have that video. If you see the love, they love this woman to death. They love her to the moon back. She empowers so many people with 100 electric cars for taxi. If you are a cabman, you've been doing it and something happened to your car or you are not able to pay the installmental tó ń san fẹ́ni tó gba mọ́tò lọ́wọ́ ẹ̀, tán gba mọ́tò lọ́wọ́ ẹ̀, wọ́n máa fún ẹ nìkan, wàá sign document. For small scale businesses, fáwọn oníṣọ́ọ̀bù wóróbo, freezer, àwọn gẹrungẹrun oríṣiríṣi nǹkan tó máa fi ṣerun, dryer ní o, attachment ní pálí ní pálí, gbogbo ẹ̀, deep freezer fáwọn ọlọ́tí, àwọn oní gbogbo ẹ̀, farm tools fáwọn tó ń ọlọ́gbìn for 2,000 people, farmers, 2,000 farmers, she equipped them. Drones for professionals, fáwọn tó máa fi ń ṣiṣẹ́, tó máa fi ń wá nǹkan káàkiri. She rebuilt university. Then she built the old one, she rebuilt it, she refurbished it, she facelifted it, and then built new one across the states, not just one or two. 2,000 solar power electricity across 30 kilometers. Road lights for houses. Yorùbá náà ń lóná ní Kogi. Ó dàbí pé tí bá dé ibẹ̀ ni màá kó lọ. Ìyẹn dúró lẹ́kọ̀ọ́ mọ́. Kogi State, Kogi Straight. Then he built schools. I'm not, you know, we talk about universities. Now, she builds many schools. Roads. She created new roads so that people, there will be no traffic. There will be no one-way traffic. Tó yẹ pé tó bá ti débì kan báyìí, gbogbo everybody must stand still. No, if you can't go this way, you go this way. If you can't go that way, you go that way. You will surely get to where you are going to. She bought eight brand new transformers. Is it not the same money allowance, the same allowance they receive, that she received? But she has a very good husband with God-fearing hearts. The man is so, so nice, guiding her. Because the allowance they are having is more than enough for them. They can't even finish spending it. She built police stations, plus comfortable, comfortable quarters for them to be living as family. She provided 40 solar powers. Imagine how much. She provided water tanks.
For the entire community, for their comfort. Pélé kan wà ní wọn ò ní táǹkì tó fi ń pọnmi. She furnished a maternity hospital with 30 admission bed, complete with all the gadgets tó máa fi so wọ́n lápá, tó máa fi so wọ́n lẹ́sẹ̀, tó máa fi ṣe gbogbo ẹ̀. Then she rebuilt primary school and built fresh one as well as secondary school. But to mention few, what is happening in our area? Oh, what is happening in our area? Àwọn àti débẹ̀ náà káwa náà jẹ́ ìta fẹ́ jẹ. President ló máa forí ké pé irọ́ lẹ pa, kò lè forí kó ilé yìí. Why? Nǹkan tí gbogbo wọn ṣe gbógun tọ ọmọbìnrin yẹn nìyẹn. Nígbà tó fẹ́ máa lọ tẹ̀ ní fùrọ̀ ṣeré. Ọmọdé sọ fún wọn pé ṣe rí bàràdì, ọkọ mi ló entitled sí. Wọ́n fẹ́ sọ bẹ̀ yẹn di pé, ah, ọmọbìnrin yìí náà, òun táṣìírí wa síta náà. Ah, òun táṣìírí wa síta, a máa sọ di scandal mọ́ lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká sọ di scandal mọ́ lọ́wọ́. They came up with scandal. She reported. They were on her throats. Why? Because of all this wickedness. I know the network is very bad. Some people don't have electricity. Things just start going up and down, but it is well. Now, what exactly, point number one, what exactly do you think we need badly in Nigeria? Please just name one thing that you think that you need, I need, everybody needs in Nigeria. Just one thing. Electricity. Now, let us listen to this report on how far President Tinubu had struggled, still struggling to stop darkness, and how it all started. This is a young lady. Tí light bá ti wà, security ti dúró, ìyá mi. Tí gbogbo iná bá wà, tí gbogbo ẹ̀ tàn yẹn yẹn yẹn, ta ló fẹ́ rìn ní bèbè ilé onílé tí wọn ò ní sọ pé kí ló ń wá ń bẹ̀? Tí iná bá ti wà, once there is light, the darkness will disappear. When you walk pakajugbe in front of my house, I will pariwo olè, gbogbo ayé àdágìbò ẹ̀. And when there is light, people will be able to do their daily jobs. Iná ni the very first thing. Ọlọ́run má fi wá sínú òkùnkùn ayé. Let me tell you something. You see, in the entire Europe here, this Belgium is the only country tó yẹ pé tá a bá wà nínú plane, a máa rí iná gbogbo. Tá a bá ti wà ní tòsí Belgium báyìí, lẹ ti máa rí iná tó ti máa máa tàn. Tẹ bá lọ sí Germany, gbogbo iná títì wọn ni wọ́n ń pa o. Wọn kì í tanná lálẹ́ ní Germany. Èmi ni mo pa nírọ́, ẹ béèrè lọ́wọ́ anybody. Wọ́n ń tanná. UK ń bẹ̀ yẹn náà, iná wọn bó ṣe bá máa wò fẹ́tẹ́fẹ́tẹ́ bí ìhòòkó rèé. Terrible, terrible, scandalous acts by the past presidents, àbí officials, or I don't know how to say it. Let us listen.
If you don't have light right now, don't worry, you're not alone. 16 out of Nigeria's 33 power plants are not supplying any electricity at all. The Genco say this is because they're in debt. They've said it's 6 trillion naira worth of debt. Presidency audited it, it says around 2 trillion. However, they're in debt, so they're not paying their gas suppliers, so therefore they're not generating electricity. They say they're in debt because discos aren't paying, and discos say they are in debt because end users aren't paying. End users being you and I, businesses, and of course the government. The biggest debtor to the discos is the government itself. It's ministries, departments, and agencies.
it's state governments, it's military barracks, the Air Force. Those are the biggest debtors. When they don't pay, we don't get light. I need all of us to always contextualize this. Genco say that their debt is increasing by 200 billion naira per month. 70% of our electricity comes from gas. And so if they're not paying, we're not getting lights. It's the same argument also when they speak about Band A, Band B, Band C, saying the end users can't afford and that's why Band A has to subsidize electricity for Band C. However, we, the end users, our houses, we're not the biggest debtors. The biggest debtors is the government. When AEDC released their debtors list in 2024, it said 47 billion was being owed by MDAs. Even the Aso Villa owed money. Even the Ministry of Finance around 5 billion. The Ministry of the FCT around 7 billion. Even Niger State's Liaison Office in Abuja, 3 billion. The State Liaison Office owed around 3 billion, but Bwari General Hospital that got cut off owed around 400 million. I need us all of us to contextualize this when we talk about the size of our government, the fact that we have a huge cabinet, the fact that we have hundreds of aides. When they build these offices, there's an obvious cost to the taxpayer, but there's also a hidden cost to you and I, because if they don't pay their bills, we suffer for it. Now, this debt didn't start with this administration. Since 2015, the debt has been accruing, it's been increasing, and now the system is overwhelmed and it cannot sustain itself. And again, this ties into what I was talking about before when it came to the budget, what they're prioritizing, what they spend money on, what they pay for. Because if they were not paying money for the electricity all this while, then where was the money going? Are we to believe that money was not budgeted for electricity, or that it was budgeted and not appropriated for, or that it was appropriated for and did not reach the electricity companies? When we talk about chronic mismanagement, that's what I mean when I say that this debt has been accruing since 2015. Chronic mismanagement. When we talk about incompetence, maybe they didn't prioritize paying their bills. And when we talk about corruption, fill in the gaps. The whole value chain is in debt, and you and I don't have light. But the president is in London with nearly all the ministers and all the governors and all the aides, living la vida loca. And when they come back, there's solar in Aso Villa, and I'm sure there's light in their house. But the rest of us are suffering.
Now, 2015, what happened to allocations? What happened to all the money paid? You and I have been paying for electricity. Why is Aso Villa owing money? Why is Buhari's not paying for? Why are the people before him? How come they didn't pay for the electricity? That is a report from a young lady. They are all now out to go and dish out where the problem starts from. It started as far back as nígbà tí mi ò tí eyín òkè. Ṣé eyín òkè náà kọ́kọ́ wù nù àbí tìsàlẹ̀? Anyhow, anyhow. Mi ò ṣáà tí ìkù kan ṣáà nù méjèèjì. In fact, gan yan mi ò tí ì ta kókó. Tán ti ń jẹ gbèsè owó náà. Ó wá ń gorí ara wọn. Ó ń gorí ara wọn. Àwọn tán ní kán máa lọ sanwó iná, wọn ò san. Wọ́n lè san díẹ̀ lénìí. Kan tó jẹ gbèsè oṣù 6 lé lórí. Nílùú òyìnbó yìí, tó o bá sanwó iná ẹ lóṣù kan, tóṣù kejì bá máa dé báyìí, wàá máa só ni. Wàá máa só ni. Tó bá di ẹlẹ́ẹ̀kẹta báyìí, tí wọ́n bá dé báyìí, wọ́n máa cut iná ẹ̀ gbàgàm. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà máa jẹ́ kó máa pa gbogbo ẹ̀ pátápátá. Wọ́n wá reduce ẹ̀ sí pé èyí tó kàn lè máa tàn kan, tó máa pa kan, tó máa ráyè ṣá máa fi wọnú kinní. Omi gbóná máa lọ, wàá máa warm omi ni. Tó o bá rí enough from A4, wọ́n á gbé sí A2 àbí A1 àbí kinní kan ṣá. Wọn ò bí good mọ́ father ẹ kó jẹ́wọ́ ná, kó jẹ́wọ́ ná oṣù 2 kóṣù 3 máa lọ. Wàá rí bailiff lẹ́nu ọ̀nà ẹ̀, àbí kí náà ti ń pè bẹ́ẹ̀ ni. Wọ́n á kọ lẹ́tà sí, ṣùgbọ́n tó bá sọ fún wọn wípé tòótọ́ ni mo jẹ́wọ́, mo jẹ́wọ́, ṣùgbọ́n owó ló pọ̀ lọ́wọ́ mi nísìnyí o, màá máa san báyìí. Wàá máa san owó gbèsè yẹn lọ, wàá dẹ̀ tún máa san tí oṣù tó ṣẹ̀ ń lò lọ yẹn, wàá tún san yẹn náà tán lódindi.
Òun ni mo yẹ sọ pé Nàìjíríà dùn gbé. You think we that we are here, we dey enjoy o. Yá iná yẹn yẹn yẹn, owó wa ló pa. Títì gírírín gírírín gírírín, owó wa ló pa o. Bin bag oríṣi mẹ́rin là ń lò. Ìkan wà fún pépà, ìkan wà fún àwọn egungun ẹja, egungun ẹran, ọ̀tọ̀ ló máa jù yẹn sí. Ìkan wà fáwọn dirty dirty pé o gbálẹ̀ òṣè kan. Ìkan wà fún ike omi. Wọn bí gúdù mọ́ fádà ẹ̀ kó o já pure water, kó o mú tán, kó wàá fún dòó, wàá wá jù sílẹ̀ nígbà tí wọ́n gò tiẹ̀ ṣí èrè. Tí n bá wá sí Nàìjíríà, hardly lẹ máa fi rí mi nínú good motor, torí mi ò ní mọ́tò. Ọ̀kadà ni mo máa ń wọ̀, àbí kí n gba, mo ti ní márúwá tó máa ń gbé mi. But tí n bá rí i pé ibi tí mò ń lọ yẹn, àwọn ibi tó posh díẹ̀ ni, mo ní drop tó máa wá gbé mi lé. Kí ni mo fẹ́ lọ ṣe? Mo fẹ́ lọ wo nǹkan tó ń lọ. But àwọn onímárúwá yẹn, àwọn yẹn, tricycle, àwọn yẹn ṣe kinní, torí pé ẹ̀rù máa ń bà mí, torí pé àwọn tó máa ń já nǹkan gbà dóò mo láwọn bodyguard mi náà, ìkan máa wà bíbà, ìkan máa wà bíbà. But tó bá yẹ kọ́kọ́ ọ̀kadà náà ni mo fẹ́ gbé, màá gbọ́ ọ̀kadà. Ẹni tó máa jókòó sẹ́yìn máa jókòó sẹ́yìn mi, àwọn bodyguard mi, ìkan á wà báyìí, ìkan á wà báyìí, àwa mẹ́ta ni. Wọn ò bí gúdù mọ́ fádà ẹ kó má sanwó náà ẹ lóṣù 2. You think we dey enjoy it? Bẹ́ẹ̀ ni, tó bá bí ẹrẹ kó má sanwó náà ẹ. Báàgì tí mò ń sọ wọ̀nyí, 10 ló wà nínú roll ẹ̀. 10 yẹn is €2.50. Èyí tó cheap jù ní tó máa rí ní open market. 10 péré ni. Ah, ìlú òyìnbó dáa, everything is free, everything is kíní kan, you are enjoying, we dey enjoy. À ń ṣiṣẹ́ adẹ, owó tá à ń jẹ, iṣẹ́ tá à ń ṣe náà la fi ń san owó ẹ̀. Kí Nàìjíríà máa jẹ owó náà láti 2015, ẹ wá sọ pé Tinubu ni ò jẹ. Ẹ wá, èmi gan kọ́lọ́, astagafuru láì o, astagafuru láì. Tí mi gan fúnra mi, tí mi ò bá rí gbogbo àwọn kinní wọ̀nyí, tí mo jókòó, tí mo study wọn. Listen to that young lady. Gbogbo àwọn ọmọ yunifásitì yẹn náà ni wọ́n ti jáde sí pé kí ni nǹkan, kí ni, what is the main cause of this problem? Gbogbo non Nàìjíríà sì kò ṣiṣẹ́. Àwọn tó ní power bank kan, wọn ò lè lò, wọn ò lè fi ṣakọ mọ́, wọn ò lè fi ṣakọ mọ́. Ìwọ tó ní gen gan ò lè ṣakọ, tó ní pé kí ni, kò sí bẹndiró, kò sí bẹndiró. Ṣé orí ìwọ tó wá ṣépè, ṣé orí pé o ti forí ìyá ẹ gbọ́ pọ̀? Ìwọ wú èmi ṣoṣo wá ṣépè, wá ṣẹ́ ìpè nínú bọ́ọ̀sì mi nítorí pé mo fẹ́ ṣe analysis nǹkan tó ń ṣẹlẹ̀. O tún wá ń fi ìṣẹ̀ṣe, o tún wá fi ń bá mi búra. Ẹ̀yin ọmọ ṣẹlẹ̀, mo ti sọ fún yín pé kẹ́ ẹ máa ṣọ́ra yín. Tí bá ṣe program mi, tí bá kọ nǹkan kan, you need not to come there and comment, torí àdàbí ni máa pè fún ẹ. Ẹ wo fọ́tò ẹni tó ń bá mi lérí, òun ló dàbí nǹkan tó fi ń ṣe ìbẹ̀rẹ̀ nǹkan ìbẹ̀rẹ̀ oṣù yẹn. Now, what has President Tinubu trying to do to salvage all this present situation? The Baba is suffering. You know me, I don't cover up shit because mi ò kí wojú ṣe. I don't want to know you. Nígbà tí bàbá Tinubu àti Wàsíù Àyìndé tí wọ́n dá sọ́rọ̀ Ìsọlọ̀, tí mo mọ̀ pé àdúgbò bàbá mi ni, mo kó fún wọn jẹ wìtìwìtì. Ṣùgbọ́n I will not join hand in crucifying anybody that is innocent. Baba is not innocent per se. Not that pé àwọn náà kówó jẹ, But frustration tí wọ́n fún àwọn tó ti kọ́kọ́ wà lórí àga yẹn before him, òun náà ni wọ́n frustrate àwọn gan sí. Àwọn tó wá wà ń bẹ̀ nísìn, àwọn yẹn wá ya wèrè ju àwọn fúnra wọn lọ. Ṣèbáwọn tiẹ̀ ṣe sọ pé, "Don't do this with you, don't vote for that person, don't ṣe kíní kan, don't ṣe kíní kan." Tó má lè jókòó síbẹ̀, àwa bó ṣe máa ṣá wọn lẹ́pàá tó fi máa kúrò ńbẹ̀. Àwọn eléwọ̀n yìí, wọ́n determine pé gbogbo nǹkan tó máa wà nílùú yìí táwọn máa fi borúkọ ẹ jẹ́ làwọn máa fi bàjẹ́. Àwọn yẹn, àwọn bàbá táwọn dẹ̀ ṣe nǹkan fún, àwọn yẹn ti kúrò, ọ̀pọ̀ nínú wọn ti kú. Àwọn ọmọ wọn ló wá rán bàbá lóró ń sìnkọ́ tí mo sọ fún bàbá nìyẹn nígbà yẹn wípé àfọ̀bàjẹ́ kì í jọba. Ẹ wá ọmọ Yorùbá tó dáńtọ́ kan kẹ́ fi síbẹ̀, kẹ́ máa guide ẹ̀. Tó wáyé pé nǹkan tí bàbá ṣe nìyẹn, kò ní sí gbogbo eléyìí ń bẹ̀. Bàbá náà ti wá jókòó sórí èsì, wọ́n ti rí i pé time bomb làwọn jókòó sí. Ọlọ́run ọba nìkan. So many, so many messages ló jáde. Yeah, I will not say they are not right messages. They are good messages. But they didn't see the person behind the mask. Bàbá ní tiwọn lọ́wọ́ o, nǹkan ọjà tí wọ́n tà, tí wọ́n rà tán kówó lé lórí, òun náà làwọn náà ń jẹ. People want him to, but he's really trying. Let us hear this.
Àṣírí ti padà tú o, àṣírí ti tú pápátá. Yorùbá pòwe, wọ́n ní pé tí ló bá lọ fún 20 ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. Ẹjọ́ torí Ọlọ́run, bójú tó wo fídíò yìí, ìbànújẹ́ ó kéré tóbi kò ní jẹ́ tiyẹn nímọ̀ náà ní dààmú o. Ẹ bá mi share fídíò yìí, ẹ comment, kẹ́ dẹ̀ like, ẹ share fídíò yìí kí gbogbo Nigerian citizen kí wọ́n rí fídíò yìí. Ẹjọ́ torí Ọlọ́run, àwọn tó ń sọ wá sínú òkùnkùn, tí wọ́n sápamọ́ sábẹ́ NEPA, tí wọ́n fìyà jẹ wá, àṣírí wọn ti tú. Fídíò tẹ́ ń wò yìí, máa farabalẹ̀ play ẹ̀ fún yín láti bẹ̀rẹ̀ dópin. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ farabalẹ̀ wo nǹkan tó fà á ẹ máa rí àwọn èèyàn wọn ya ọ̀dájú.
Gbẹ́nu sọ́hun àti
Àwọn olóṣèlú mi wà tó yẹ pé tó bá fẹ́ débi kan, wọ́n á kọ́ fìyà jẹ mẹ̀kúnnù bọ̀, wọn ò kọ́ kí èèyàn 1 million kú nítorí pé wọ́n fẹ́ dórí oyè, nítorí pé wọ́n fẹ́ ba ìjọba APC jẹ́, torí pé ẹ fẹ́ kọ́ dìbò fáwọn APC ní 2027. Ẹ wá sápamọ́ sí abẹ́ NEPA, oríṣiríṣi kan náà sápamọ́ sí o. Àwọn kan ló wà nídìí ọ̀rọ̀ Boko Haram, ISWAP, tí wọ́n fi ń ba ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́, tí wọ́n fi ń ba ìjọba APC jẹ́, nítorí ká má bàa dìbò fún wọn ní 2027.
Yes, my darling. Babatu did worse then. When he was not a president, he did worse. Bàbá máa bọ́ sínú agbádá báyìí ni tó máa máa sọ pé lágbájá tàmẹ̀dù, ìjọba ẹ̀ gbọ́dọ̀ dúró. What goes around comes around. Don't plan evil because you don't know when it will come back to you. Ládùúgbò wa, mo ṣe máa ń sọ, wọ́n ní la vengeance, c'est un plat qui se mange froide. La vengeance, c'est un plat qui se mange froide. Vengeance is a delicacy that will be served very, very icy cold, unpalatable to your palate. Ṣé mo bí pé kéèyàn fún ọmọ òkókó ní, ọmọ kékeré, kéèyàn fún ní lemon ẹ o. A ti gbọ́.
Ẹ kó rí bẹ́ẹ̀, ìkànnì yín o. Ẹ rántí ẹrọ tàwọn mẹ̀kúnnù náà. Ẹ fẹ́ bàjọba ẹnìkan jẹ́, ẹ wá máa pa èèyàn. Torí Ọlọ́run, fans mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ ká ọmọ Nàìjíríà rí fídíò tẹ́ ń wo yìí, máa play ẹ̀ fún yín láti ìbẹ̀rẹ̀ dópin. Lógo Ọlọ́run, gbogbo tó wá bá Nàìjíríà jẹ́, Ọlọ́run á bá mú wọn, Ọlọ́run á tú àṣírí gbogbo wọn.
O ò ní fans, followers ló ní, my brother. Everybody náà ló ń claim kinní kan. We don't know the difference between fans and followers. We don't know the difference between celebrity and ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀.
Àṣírí gbogbo wọn máa tú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ mọ̀ pé iná tẹ̀yìn ṣe ségesège yìí, ó ń bẹ̀rù àwọn oníṣẹ́ ọwọ́ tó yẹ pé iná ẹ̀ làwọn fi ń jẹun.
That is true.
Oníṣẹ́ ọwọ́ mi wà tó pé lágbà tí iná yẹn ò ti da, wọn ò lè jẹun mọ́, wọn ò lè live. Àwọn kan náà wà tó pé wọ́n ń ṣe business, tó yẹ pé iná fi ń ṣe business. Gbòǹgbà tí iná ò ti da mọ́, wọn ò lè ṣe kí ni, wọn ò lè live, kò tí wọn tó fẹ́ fi bọ́yàwó àtọmọ. Nítorí pé fẹ́ ba ìjọba kan jẹ́, ẹ̀dẹ̀ banújẹ́ fún wa, kò dáa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí kí Mr President, Bàbá Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n rí fídíò yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu,
Ìbáyìí náà ló lọ ń gbá research wa.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ba ìjọba yín jẹ́, Ọlọ́run á mú wọn pẹ̀lú ògo Ọlọ́run yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Àmọ̀ràn tèmi fẹ́ sọ fún yín lórí ọ̀rọ̀ náà lélẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gba NEPA yẹn lọ́wọ́ private, ẹ dá padà sí under government, ẹ kí government kan máa run ẹ̀ fúnra wọn. Ẹ̀yin fans mi, aburú ó kéré tóbi kò ní jẹ́ ti ẹ̀ nímọ̀ nira.
Not fans, you have followers.
Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, má gbé kúrò.
So now, nǹkan tí ò jẹ́ ká ní iná tí iná ṣe ségesège ni pé àwọn oríṣi iná méjì, ọ̀nà méjì náà fi generate iná fún wa lórílẹ̀‐èdè. Wọ́n lo omi, wọ́n dẹ̀ lo gas. But olómi ní Kainji Dam àti Shiroro Dam, àwọn náà lo olómi. Àwọn tó ń lo gas ní Ẹ̀gbin, àwọn Mọ́tọ̀ṣọ́, káàkiri káàkiri lọ sí ogun Akwa Ibom River, olùgbọ̀n wọn yẹn ń lo gas ni wọ́n lò. So ìgbà tó di pé wọ́n privatize NEPA ní 2013, ó ládéhùn tí wọ́n ṣe pẹ̀lú federal government. Àdéhùn ni pé iléeṣẹ́ tó wọ́n ra yìí o, àwọn fún wa ní free prepaid meter alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́kẹ̀ẹ́, gbogbo transformer tó ti weak tí kò dáa, àwọn upgrade, àwọn change ẹ̀. Gbogbo wáyà tí ò dáa tó kó, àwọn change gbogbo ẹ̀. Bàtà wọn ra iléeṣẹ́ tán, wọ́n wá nítorí wọ́n wá ṣe ra iléeṣẹ́ tán, owó náà táwọn sanwó yọ pọ̀ o. Gọ́ọ̀mẹ̀ntì wa ní ẹ gbọ́dọ̀ mọ charge wọn lówó pọ̀, àwọn mọ̀ san subsidy lọ́sà wọ́n ní san lórí petrol, àwọn mọ̀ san. Tí President Bola Ahmed Tinubu náà wá dé ní last year, wá pè wọ́n wá, kí ló fa iná tí ò dá lórílẹ̀‐èdè yìí? Wọ́n ní nǹkan méjì ló lè ṣe tó ń jẹ́ kí iná dá. Alákọ̀ọ́kọ́,
Nígbà tó débẹ̀, nígbà tí bàbá Tinubu débẹ̀, ó pè wọ́n pé ẹ wá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Kí ló ń fa iná tó ń ṣe ségesège? Kí ni nǹkan tá a lè ṣe sí i? That was his first mission, to set the record straight on lights, to provide light for everybody. Láì mọ̀ pé àwọn kókó ajẹranjẹgun.
Kan import prepaid meter wọlé kan fún gbogbo wa free. Ẹlẹ́ẹ̀kejì, debt tí gọ́ọ̀mẹ̀ntì ti jẹ kí wọ́n san, ìyẹn subsidy, because àwọn tára gas láwìn tára gbá tára àwọn tára generate náà wọn lówó wọn gbà. So èló ni debt yẹn? Wọ́n ní 6.3 trillion ní ewu debt tí.
6.3, six point kìíní kan trillion ní gbèsè tí bàbá bálẹ̀ lórí iná. He paid it up front.
Wọ́n jẹ láti 2013 dì sí. President wa ní debt yìí ti pọ̀ jù, àwọn olùgbé federal government lè jà lówó tó pọ̀ tó báyìí, ó yá, ẹ lọ investigate, ẹ audit
Audit Account.
figure yìí. Wọ́n dẹ̀ rán yẹn láti CBN, Ministry of Finance, àtàwọn GenCo náà àti DisCo. Ó yá, bàtà wọn tàrí lọ́jọ́ padà kọ́ pé 2.8 trillion owó yẹn jẹ́, not 2.8 láti gbà ẹ̀ ń pa.
2.8 trillion. Àwọn dẹ̀ wá add another trillion mọ́. Ah, Nàìjíríà hail o. Mo hail, mo hail, mo hail. Wọ́n ní three point something trillion lówó tán jẹ. Bàbá láwọn ti gbọ́, ṣùgbọ́n ẹ jókòó yá, ẹ bá wa ṣe account ẹ̀ bó ṣe yẹ. Accountability, please. Nígbà tí gbogbo wọn jókòó, ojú wọn là wà, torí wọn ò expect pé bàbá máa sọ pé ẹjọ́ torí Ọlọ́run, ọmọ náà làrán sínú, ó yá, round table, ẹ bá wa bẹ̀rẹ̀ sí ní ṣe account, ó yá, gbogbo figures, gbogbo ibi tí gbèsè ti wá, ibi tẹ́ ẹ sán dé, ibi tẹ́ ẹ sán mọ́, ó yẹ kó jáde. Wọ́n ní mistake ni wọ́n ṣe. Three point something trillion ó di two.
Wọ́n lè légbé àwọn ò lè sanwó ẹ̀. 2.8 yìí ló san. Bàbá yẹn di December last year, President Tinubu fún wọn ní 501 billion pétọ wọ́n lè ti bond pé àwọn ti san owó yìí. Ó tún di January, wọ́n tún fún wọn ní 600 billion tàbí wọ́n ti ń sanwó yẹn lọ. So
Nínú trillion tí wọ́n bá ń san ní billion billion, ṣáà pé kò ní pẹ́ tán, but still another one ń gorí ẹ̀. Àwọn tí wọ́n ní, tí wọ́n fún ní owó pé kán lọ lò ó fún mi báyìí, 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 àwọn transformer tí ò dá tó yẹ kí wọ́n lọ kán lọ rà, àwọn ará àdúgbò náà ní kán máa lọ ra champion kíní tó máa fi ń change ẹ̀ yẹn. Ṣe rí i pé ọ̀rọ̀ wa ò ní ìdí kéèyàn ṣépè fẹ́ nìkankan, wọ́n ti ṣépè fúnra wọn.
Àwọn àwọn wò pé bóyá àwọn náà ti ń wò ó ṣe gbogbo kan náà ló ní cabal, bóyá àwọn bá ṣe ní cabal ní wáyé náà ní cabal ní power ìrọ̀ náà kó generator wọlé, bóyá àwọn náà ti ń dọ́gbọ́n tí náà ìbá lè da generator ní tàmọ́ ìgbàkùn.
Exactly the problem. Remember, I've been talking about this generator for years, that until they stop the vessel tó ń gbé generator wọlé láti China. Ṣùgbọ́n ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́ nǹkan kan.
Ṣe so gbogbo nǹkan báyìí náà, wọn náà tún ti mọ̀ bó ṣe sanwó yìí lọ, bàbá tún kó mítà wọlé, because láyé gba President Muhammad Buhari, wọ́n ṣe láti kó mítà yẹn wọlé, wọ́n frustrate ẹ̀wọ̀n kan ní mítà yẹn kó wọlé.
Ọ̀ jẹ́ kí mítà wọlé.
But láti Year ní President Tinubu tí rí mítà yẹn kó wọlé Bàbá kó mítà dé, wọ́n ní kẹ́kọ̀ọ́ faraàlú ẹ̀yin dúró pé band A Lè fẹ́ fún ní mítà.
Ó ti rí kó wọlé.
Torí band A yẹn, owó tó ń charge wọn, ₦225 per unit ni wọ́n ń charge wọn. Wọ́n rí owó bẹ̀, wọ́n dẹ̀ rí èrè gidi gan bẹ̀. Pé náà wọ́n fẹ́ fún àwọn band C, D, nǹkan, àwọn náà èèyàn ló fẹ́ fún wọn rárá. Wọ́n ṣe máa pè bàtà wọ́n pín lọ, wọ́n pín lọ. Wọ́n tó di January, wọ́n tó kó batch mítà mi wọlé. Èyí tó wọ́n kó wọlé láàsì ní February, bàtà ní pé wọ́n fún mítà tó ṣe é kán pín.
Now you see that this baba is trying. Gbogbo àwọn mítà tí wọ́n ń kó wọlé pé kóníkálùkù kó ní private private meter, àwọn kan kó wọ́n náwọn kan làwọn máa máa supply ẹ̀ fún, kán bá ń sanwó fún wọn, kán lè máa rí nǹkan kó sápò. Ẹ jọ, báwo ni ìlú ṣe fẹ́ tòrò? Even gan nílùú yìí, the major distributor is the country in liaison to another one. It will surely come. It will come. It will come. Now, I have a distributor. My neighbor has her own. This neighbor too. And the person in front of me, we might not be using the same distributor. But wọn ò bí wá dáa ká má sanwó wa lóṣù. Torí àwọn náà ṣẹ̀ máa san quota fún the country. Ṣé wá rí country tẹ́mi wá yìí, wọn ò ní income kankan. Wọn ò níbi kankan tó ti ń generate owó ju tax lọ. Ṣé rí pé tiwa ti bá wa? Ẹni tó bá ń ṣiṣẹ́, tó bá ń pa €5,000 per month, tó o bá ti lọ́kọ, tó o ti lọ́mọ, wọ́n máa pín owó yẹn sí méjì ni. Wọ́n kàn máa yọ half of the money farara fòròrò fúnjọba, wọn ò ṣiṣẹ́ nínú ìlú. Wọ́n á ṣẹ̀ wá yọ tax, wọ́n á ṣẹ̀ yọ kinní kan, wọ́n á ṣẹ̀ yọ owó arúgbó, wọ́n á ṣẹ̀ yọ owó àwọn tí àwọn tó máa help, wọ́n á yọ owó afẹ́fẹ́ tó ń fẹ́ nílùú, wọ́n á yọ owó títì tó ń gorí ẹ̀ tó ti ń san tax lórí ẹ̀ already o, wàá san, wọ́n á yọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan ní gbogbo ẹ̀ ló free fún wa Nàìjíríà. Àní mò ń padà bọ̀ nílé, àjọ máa rúùtù ẹ̀ ni. Ẹni rójú mi tó ń dán ferefere, tó ń dán ferefere, ẹni kíyà dìde dúró, àfi bíi kẹ̀kẹ́ ẹlẹ́mu, òtútù yìí lásán, ojú tó retété yìí ẹ́. Àwọn bill wà bẹ́ẹ̀ yẹn, àjọ mọ́ra wa lójú láàárọ̀ ni. Tí kan bá jábọ́ báyìí, tí bá mú báyìí, tí bá sọ sórí table pẹ̀ báyìí, wo Mr. Bill, má jábọ́ lù mí lẹ́sẹ̀, ọmọ mọ̀ pé wà ń bẹ̀. Èmi tí mo bínú jù sílẹ̀ náà ni máa tún bẹ̀rẹ̀ mu ni máa lọ san, because tí n bá san, tánà dá wọn bá gorí ẹ̀, tí tax interest bá interest ló tiẹ̀ ṣe wá rí nílùú tèmi tí wọ́n á ń gbé yìí. Tó bá jẹ́ ₦5, wọ́n lè gbé ẹ lọ sí kóòtù. Mò ń ṣe example ni o. Ẹni tó jẹ ní owó, owó tó fi gba lọ́ọ̀yà tó fi gbé ẹ lọ sí kóòtù, wọ́n ló máa sanwó lọ́ọ̀yà ẹ̀. Interest tó bá gorí owó yẹn, wàá san. Owó pé wọ́n gbé ẹ dé kóòtù òjíire, kóòtù àṣìpa, not kóòtù òjíire, kóòtù àṣìpa, ìwọ náà ló máa san. Owó jọ́ọ̀jì tó dájọ́, ìwọ ló máa san. Ẹ sọ fún mi, wọ́n lè fi €1,000 kó fi gba 5 5 €5 lọ́wọ́ ẹ̀. Ṣé yẹn wà nílùú bàbá mi? Aláàmúre Ọlọ́run tó tiẹ̀ pé weather tó tiẹ̀ fine nìkan lásán, kò yẹ ká máa jẹ gbèsè. Prepaid meter is torí pé gbogbo ẹ̀ ò sí lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà ni. Ṣebí anyway, wọ́n tún lọ́gbọ́n tó tún máa máa dá sí ṣá. But prepaid meter, wọ́n ti ń lò tipẹ́tipẹ́ ní outside the country. Gbogbo nǹkan tó bá ti dọ́dọ̀ wa ló máa lóko, ló máa lẹ́pọ̀n. Wàhálà yìí náà ni, torí àwọn tó fẹ́ jalè yìí náà ni.
Ní mínísítà.
Fi pariwo ní port pẹ̀tọ̀ mítà yẹn ní gbogbo kíní ẹ̀dùn gbogbo ẹ̀dùn mítà yẹn mọ́ fún aráàlú ní ọ̀fẹ́. Mínísítà òde dárúkọ band A ọkọ̀ dárúkọ band A.
Gbogbo ìlú ní kọ́ pín o.
Mítà yẹn náà tún lọ bẹ́ẹ̀. Wọ́n wá ní pé àwọn ọmọ fún band A and B torí pé náà ti take ẹ̀ tán, B náà tún wá fèsì. Ìgbà yẹn àwọn náà wá dúró pé tọ̀rọ̀ bá ń lọ báyìí náà, tá a bá lọ wà ní D and E ní gbogbo wa wà, gbogbo àtàwọn lo IBEDC of our business of people tí wọ́n fẹ́ bá wa láàrin yìí, tá a bá yẹ tiẹ̀ múra bàtà dẹ̀ ó capacity transformer yìí náà, bó ṣe weak tó, ó lè gbé náà bá ń sí jáde. Ìlọ́pẹ̀kẹ̀ bá sí ni pé ọjọ́ tàbá rí náà rí náà 12 hours, but tó bá rí náà 12 hours ní gbogbo across the feeder, at least yóò fi ẹ̀ à ní complain púpọ̀ mọ́. Gbogbo oníṣẹ́ owó òrìṣẹ́ sí everybody yóò fi láti okay.
Ṣé wá rí, one thing that we do in Nigeria is leaving lights on 24/7. Ẹni wọ́n ti múná lọ, ẹ fi sílẹ̀, tán bá máa mú dé, wọ́n á tan iná yẹn mọ́ lẹ́nu mọ́ bó ṣe wà ọ̀n yẹn, á wá rí vrrrr. Ó máa máa weaken kí náà ti ń pè transformer tí gbogbo àdúgbò yẹn. Tó bá rí ìdí brrrr, tó gbé kiri, gbogbo náà ló wà, àti iná toilet, àti ti bathroom, àti ti passage, àti títa gbangba gan. Láago 1 ọ̀sán gangan, òòrùn á máa ràn báyẹn, dẹ̀ máa wọlé tí iná wọn máa wà ní títàn lẹ̀. I go for that prepaid or whatever whatever. Ṣèbí tó bá tan náà ẹlẹ́ tí káàdì ẹ bá dẹ̀ jó tán. Because we don't take care of things in Nigeria. We take everything for liberty. We take everything for try it níbí báyìí. Wàá jẹ yún ẹni iṣu. In fact gan, tó bá bu bọ́tà sórí ẹ̀, kò ní yọ.
A dẹ̀ ti test run kìíní after bàtàdé láti Ìbàdàn ní nǹkan tó ń claim pẹ̀tọ̀ a lọ Ìbàdàn ní October 18 last year. A dẹ̀ sọ̀rọ̀ ibi tá a sọ̀rọ̀ yẹn náà ti wọ́n dà pẹ̀tọ̀ ẹ̀ increase megawatt yẹn, wọ́n dẹ̀ increase ẹ̀. A dẹ̀ rí náà 12 hours yẹn kó lè pé transformer yóò lè gbé pẹ̀lú existing cable tí wọ́n ní yóò gbé. Wọ́n fún wa time yẹn pàtó tí á tí àwọn new manager tó wà bẹ́ẹ̀ dé lóyún náà yẹn lọ sí ilẹ̀.
New manager dé, ó yíná lọ sílẹ̀, ṣé ń gbọ́?
Ó ti kó máa ro ẹ̀pà tó bá ṣe dáadáa, aráàlú ó sanwó. Tó bá lè rí iná, ó sanwó. Fi kíní kalẹ̀ olóde sí ìkan tó bá continue báyẹn, ó kọ́ sí nǹkan gbé pé ẹ òrò owó yẹn pa wọlé tájẹ̀ tán fún omi tọ̀. Àwa náà wà ní continue kárí nígbà kí àgbàjọ wá torí ìwọ́n bẹ̀rù tó ní pé tó bá ṣe.
Target wo náà fún tí ò lè rí pa wọlé torí pé kò lè rí kẹ̀kẹ́ ṣóòsì extra? Ó prefer káwọn èèyàn má rí nǹkan kan, kó lọ fáwọn tó bá máa fún ní extra. Ṣe rí pàwọn là ń fìyà jẹra wa ní Nàìjíríà? Àdúrà olè ojú kòkòrò, kọ́lọ́run mú kúrò lọ́rọ̀ gbogbo wọn, kọ́lọ́run fún wa ní ẹ̀mí ayọ̀ ọkàn. We lack ayọ̀ ọkàn. Ọmọ tó ń ta pure water, tó bá ra pure water lọ́wọ́ ẹ̀, ó ti expect pé change yẹn kó fi lẹ̀ fún un. Why? Tó bá pe ọmọ tó bá rán níṣẹ́, ó ti expect kó fi change sílẹ̀ fún un. Why? Nǹkan tó ti mọ́ lára ni. Wọ́n á ní ẹ̀gúnjẹ spoil Lagos. Tó bá dé Nàìjíríà báyìí ní airport, wọ́n á dẹ̀ máa ṣòro bọ̀ ẹ́. Àkílẹ̀ mú bọ̀, ẹ gbọ́dọ̀ bá wa náà mú. Ṣé wọ́n ló rán mi lọ ni? Ṣé o mọ iye tí mo mú wọ̀lú? Yí àyẹn tí mo dé Nàìjíríà, lẹ́nìkan sọ pé, "Ah, Belgium lẹ ti dé. Ah, hey, kẹ́yìn tó lè wálé báyìí, oríṣiríṣi mọ́tò lẹ ti máa fi ránṣẹ́." Mo ní, ta ló sọ pé mọ́tò ni mò ń tà? Ṣé mo kọ́ síwájú pé ìyá ta mọ́tò ta mọ́tò? Ara nǹkan tẹ́ fi máa ń ṣera yín nìyẹn. Wọ́n á máa bẹ́ẹ̀ wọ́ báàgì ẹni ní airport, wọ́n á wá tò lọ rẹpẹtẹ. Tó bá tún wá ń padà lọ, wọ́n á wá wo kónkó mọ́ báàgì ẹ. Èmi mọ bí mo ṣe máa ń ṣe fún wọn, máa ń yọ owó yẹn jáde síta báyìí ni, máa ń yọ sókè báyìí ni. Àwọn mummy, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní kí ẹ ní kí n fún yín ní nǹkan ni, nǹkan táwa náà ná kù ni. Alákòóbá nìyá, ẹ ṣáà máa lọ, ẹ ṣáà máa lọ, ẹ ṣáà máa lọ. Nàìjíríà ni wọ́n ti jí káàdì detective school mi. Wọ́n rò pé bóyá nǹkan táwọn lè lọ yọ orí sí orí táwọn máa lò ní. Wọ́n á máa bẹ́ẹ̀ du báàgì ẹ̀ mọ́ra ẹ̀, wọ́n á máa du báàgì ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Wọ́n á dẹ̀ máa kó káàdì wọlé lè pé mọ̀ kó ti yọ káàdì yẹn.
Wọ́n ní kó fún kó distribute iná, oníwọ̀n ò ní sanwó pé ṣebí tó bá rí i pé wọ́n jẹ ni. Ṣùgbọ́n wọ́n ti like pé kọ́kọ́ máa gbé bill lọ, kọ́kọ́ máa gbé unnecessary bill wá fún yàn. You understand? Òun ni prepaid yẹn ló fi better ju pé kọ́ máa sọ wípé kọ́kọ́ máa lò, kọ́ máa gbé bill wá. Nígbà táwa wà nígbà yẹn, èló lówó ná? Èló lówó ná nítorí Ọlọ́run tá a tún máa máa complain? Bóyá wọ́n máa gbé 10 10 naira wá, 12 naira, 25 naira, tá a tún máa máa complain. Ẹni tí ò níná lóṣù dóṣù 3, ẹ dẹ̀ tún máa gbé bill wá fún. Does that make sense? Who does that? So for you to understand that bàbá yìí ṣiṣẹ́, but what goes around comes around ní nǹkan tí wọ́n ń ṣe fún bàbá yìí. Kò dẹ̀ yẹ kí wọ́n dẹ̀ rò bẹ́ẹ̀, kò dẹ̀ yẹ kán dẹ̀ kúrú wà bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ gbogbo iye billions billions tí wọ́n pín fún wọn pé kán fi tún constituency wọn ṣe. Talent tó lo tiẹ̀ nínú wọn, that lady Natasha nìkan ló fi tọ́jú tàwọn tọ́dọ̀ ẹ̀. Ẹ lọ sí Abẹ́òkúta, Ifọ̀ Ọ̀tà Road, àbáwọn náà ṣe ń pè. Látìgbà tí bàbá wa Tinubu, bàbá wa, bàbá àgbàlagbà arúgbó ọjọ́, bàbá Ọbásanjọ́ Àrẹ̀mú, títì yẹn ò darí. Wọ́n dẹ̀ ń gbé lọ́tà ń bẹ̀, títì ò dẹ̀ dáa. Can see the level of wickedness. Dàpọ̀ ń sìn, nígbà tí Dàpọ̀ máa ṣe ambulance, ìyẹn mú, ó mú tricycle, ó fi ṣe ambulance. Ẹ jọ, equipment wọn lè kó sínú tricycle tó máa gba patient, tó máa gba nọ́ọ̀sì àti gba nọ́ọ̀sì méjì àti doctor kan, auxiliary nurse méjì àti doctor kan, àti gbogbo kí n tó máa fi fúnyàn ní first aid. Gbogbo owó náà ti kó pamọ́. Gbàgbé wípé gbogbo ẹ̀ ẹsẹ̀ mẹ́fà ni. Àìmọye owó tó ti waste dànù sí diaspora. Tẹ́ bá dé Switzerland, owó Nigerians tó wà ń bẹ̀. Tẹ́ bá dé UK, owó Nigerians tó jẹrà dànù síbẹ̀ láwọn politicians wọ̀nyí. It is well.
Ọmọlúwàbí sí sẹ́rẹ̀ fún wàhálà lóògùn tó ń fẹ́ táwọn wà ní sanwó náà tani ò iná mi ti jẹ́ ìpẹ̀lẹ̀ òní nínú onífìlàpì tó fún wa àti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀. Nǹkan táwọn dẹ̀ ń lè lọ ni pé káwọn èèyàn rí iná fi ṣiṣẹ́, ká lè rí free meter gbà. Ṣùgbọ́n tó bá ti parí bí tán sí ni yóò kàn àwa rí mi ní díyà yìí. Táwọn ìyá díyà yìí bí ó di 2029 lóko tó lè kà wọ́n. So ìdí èyí àwa ò fẹ́. Àwọn architect kìíní ẹ̀rọ náà yìí wa kò cooperate pẹ̀lú wa títí tí bá a ti ń sọ̀rọ̀ yìí.
Wọn cooperate.
Ìyẹn náà lọ, àti wọ́n lọ. So lórí iná tí kò wá dáa kí padà síbẹ̀, ṣùgbọ́n mo gbàgbé síbẹ̀. So now iná tí kò dáa yìí, àwọn tó wọ́n lo gas náà fi generate iná fún wa lórílẹ̀‐èdè. Àti president sanwó tí wọ́n jẹ́ sálá rẹ̀, kí ló yẹ ká ṣe? Kí ló yẹ ká ṣètò fún wa ká gbàgbé gas gbàgbé gas Ká lè máa fi gas generate iná.
Ìgbàlódé ambulance.
So ní ìsìn dédé kan sí Ṣìrórò àti Kanji tó ń generate fún kò lè tó wà lórílẹ̀‐èdè, ọ̀nà wa ń ṣe àfún gbogbo wa.
Èèyàn mélòó ni iná yẹn máa kárí ní Nàìjíríà bí Nàìjíríà ṣe pọ̀ tó? A mọ̀ pé ìgbà tẹ́mi ń sọ yìí náà, the population was not this big, but hey. I'm back to my notes. A ti gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni yẹn ṣàlàyé fún wa nípa gbogbo ìgbésẹ̀ tí bàbá yẹn gbé kí gbogbo wa, kí gbogbo Nàìjíríà lè níná. Ṣùgbọ́n irú olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù tó wá kọ̀kọ́ púpọ̀ tó tún wá lọ kọ sínú bọ́ọ̀sì mi, ó lèmi fẹ́ gbowó lọ́wọ́. Ó ní rájé jẹun. Ọlọ́run ọba ń wọ owó máa jìnnà sí ẹ. Now remember, for years now, Have been hammering on cutting of businesses with China. One important thing which brought Nigeria to the standstill where we are today is generator tí wọ́n supply. Torí àwọn politicians wọ̀nyẹn, they are into contract with China. Atiku ló kọ́kọ́ bẹ̀rẹ̀, then ó láwọn kan tí wọ́n jọ group àti daddy wa lọ́tà, gbogbo wọn jọ mọ̀ sí ni ìjà ló dé lórí ìdòwe. You can vote for Atiku, you can vote Atiku, but don't vote for a thief. Wọ́n jọ jí ni, wọ́n jọ pín ni, ọwọ́ ẹnìkan kan yà jẹ́ ẹnìkan lọ ni. Now, from generator tí China ń supply sí Nàìjíríà, àwọn náà ni wọ́n ń supply solar power now. Ṣe rí pé ó ti di méjì. Now, I can say that China is in total control of Nigeria by 76% when it comes to electricity, kitchen supplies. Àwọn aṣọ gan, China ni wọ́n ti ń ṣe ń sìn. Kò sẹ́ni tó ń wá sí Switzerland wá raṣọ mọ́, àbí Australia, àbí Austria, excuse me, not Australia, Austria. Wọ́n máa lọ sí China, wọ́n máa ní kán ṣe aṣọ fún wọn ní pọ́ọ́kú lówó ẹ̀. Ó máa ìbá àdíjọ́ kẹta kí gbogbo ẹ̀ wá yín pọ̀. Òun ni mo ṣe ń wonder àwọn tí wọ́n ń ra aṣọ tó máa sọ pé àwọn ra aṣọ ẹbí 300,000, 500,000, 1 million. Mo ti ráṣọ kan níbí báyìí tí wọ́n sọ pé èló láṣọ yẹn. I will bring the fabric out to you. Èmi mọ̀ pé aṣọ yẹn náà, business ni wọ́n fi ṣe. Wọ́n fi ṣe kíní yìí ni, kíní yìí ni wọ́n fi aṣọ yẹn ṣe, money laundry, because I noticed the difference between the real fabric and the freshly made one in Switzerland. Wọ́n fi ṣe, wọ́n kó owó lọ, wọ́n fi kó gold, diamonds and precious stones, wọ́n fi ṣe pàṣípàrọ̀ ni. Now, China ń ṣe àdìrẹ, gbogbo nǹkan tó ń lò ní kitchen títí mọ́ toothpick, China ló ń gbé wá sí Nàìjíríà. China, wọ́n ti wá ń kó pákí láti Nàìjíríà, wọ́n á kó lọ sí China, wọ́n á tún wá dá padà ní gàrí fún wa, dry fish, gèlè, oríṣiríṣi aṣọ òfì. Ẹ mọ̀ pé wọ́n open mind wọn sí pé láti máa wà, they are so creative. Táwa àti wa ò dẹ̀ fẹ́ ṣe iṣẹ́ báírò yìí ni gbogbo wa fẹ́ ṣe. Bí ìyá wèrè kan tó ń ọmọ òkókó, ọmọ ọjọ́ 8 tó ń sọ lóko tó ní báírò yìí, báírò tí mo múlẹ̀ lọ́wọ́ yìí, báwọn kan ṣe fi jalè tí wọ́n dolówó tán dọlọ́lá, ìwọ náà á fi yíwèé. Àwọn òbí ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń ṣàmì. Bóyá wọn ò gbọ́ nǹkan tí woman yẹn ń sọ ni, ó gégùn lé ọmọ yẹn lórí lọ́jọ́ kẹjọ. Aṣọ òkè wọ́n ti ń ṣe ní Nàìjíríà, gbogbo bàtà, kò sí Italian made mọ́, China made ni. Every damn thing. They are all China made. All thanks to who? To our wicked politicians with no sense of reasoning that what they are doing is destroying the country more and more and more. They are destroying the country's economy and frustrating the less privileged people all over the country, except their own families. Ṣe bẹ́ẹ̀ tẹ́ bá wọlé wọn bá, owó máa máa rùn bẹ́ẹ̀ ni, bale bale owó ó máa máa rùn bẹ́ẹ̀ ni. Owó tí wọ́n fún wọn pé kán fi tún constituency ṣe, wọ́n kó yẹn, wọ́n kó sínú ilé, wọ́n pín. Táwọn ọmọ bá nídìí owó, wọn á kàn wọnú yàrá lọ, wọn á kàn lọ gbé bale owó, wọn á kó lọ sí party gọbọlẹ̀.
I've been trying as much as possible to call Baba's attention, and everybody know that this is not my first time of doing that. I've been calling even since the time of kí lorúkọ ẹ̀ tí ń jẹ́ Buhari. I've been calling their attention that àfi tí wọ́n bá stop any vessel, any vessel tó bá wà lórí omi Nàìjíríà tó bá kó generator wọlé, àfi tó bá bẹ́ná sí, tó bá jẹ gbèsè lẹ́ẹ̀kínní ẹ̀kejì. Ṣùgbọ́n ẹni tí a kọ́kọ́ lọ bẹ́ná sí vessel, òun náà lọ́jà ń bẹ̀. The person that is in charge of taking care of making sure that the vessel did not anchor in Nigeria sea, in Nigerian ports. Òun náà invest síbẹ̀. So how do you expect them to set the vessel ablaze in the middle of the Mediterranean Sea or even in Nigerian Sea? I'm okay, they cannot do it on any international sea, but once it's in Nigerian sea, they can do it if they want to do it. But who is going to be the first one? They all have investment there. Unless bàbá ìbábá wọn tà tán síbẹ̀. And how is he going to tà tán síbẹ̀? Nígbà táwọn gan fúnra wọn tó tún ti mú ọmọ wọn síwájú. Nígbà tí bàbá ń claim age wo náà ń claim sí 72 àbí kí ni? So gbogbo nǹkan tí bàbá fi jù mí lọ, particle báyìí ni. Àbí ṣé bí 72 àbí 76 náà ṣe ṣe? Bàbá tí ò lè rìn mọ́. Gbogbo bọ́n ṣe ń lọ, bọ́n ṣe ń bọ̀, he's trying to take care of himself, of his health. Struggling to make sure that all the things he promised, at least that electricity, comes to pass. It's only Elédùmarè ló lè ṣàánú wọn. Gbogbo nǹkan tí mò ń ṣe, àwọn orderly wọn, àwọn PA wọn, àwọn secretary wọn, gbogbo messages tí mò ń send, gbogbo ẹ̀ ni wọ́n ń block because wọ́n mọ̀ wípé àwọn náà ní investment ń bẹ nínú nǹkan tí mò ń sọ pé kí bàbá dá dúró. So unless you are in the corridor of this thing, I don't think we can understand it. I'm able to understand because I receive all these videos that have been playing since now. Then it made me to sit down and have a rethink, especially those young ladies, that young lady tó sọ̀rọ̀ yẹn, and then the NEPA man, àbí báwo náà ṣe ń pè wọ́n sí, tó ń ṣàlàyé bí wọ́n ṣe ń distribute the prepaid. Láṣẹ Èdùmàrè, bí ayé ti ń jẹ́ ayé, láti ìran dé ìran, gbogbo àwọn tó ń fi wá sínú òkùnkùn nítorí pé káwọn bá lè rí owó kó jọ sínú ilé, Elédùmarè máa ju gbogbo wọn sínú òkùnkùn ayé nínú ìnira tó péye, nínú ìnira tó péye. Owó tí wọ́n ń kó jọ yìí, bí Babangida ṣe kó gbogbo tiẹ̀ náà jọ tí kò rí àlàáfíà fi lò, tí wọ́n máa wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ. Láṣẹ Èdùmàrè, láṣẹ gbogbo àwọn ọmọ tó ń lọ síléèwé nínú òkùnkùn, tó máa jókòó tó yẹ pé lantern náà máa tàn, lantern tí wọ́n ń tàn kò tún sí kerosene láti fi kàwé. Àwọn ọmọ Nàìjíríà ń try. Ah, we are so brainy. Ṣùgbọ́n boko ti ń jẹ́ tọ́lọ́run. You have to stop thinking about hurting Baba Tinubu. It's high time. People are making mockery of Nigeria all over the world. Have a conscience. Mo mọ̀ pójú àánú gbogbo yín ti fọ́ tìkà lókù. Gbogbo yín ni mo Senate president, Senate, gbogbo yín pátápátá ni mo tag tó máa lọ sórí wọ̀. Mo tag Jídé, mo tag Dàpọ̀, mo tag Sanwó-Olú, mo tag Aso Rock, gbogbo wọn pátápátá.
Mo ta villa kíní bàbá gangan, mo tag ẹ̀ síbẹ̀. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àwọn ọmọ wa wọn ò ní nífọkànbalẹ̀, ẹ̀yin náà ò ní rí àlàáfíà fi lólé ayé. Àwọn ọmọ yín náà, tó bá kù ṣẹ́jú kan báyìí kí wọ́n débẹ̀, Olúwa bá mi sọ wọ́n sínú òkùnkùn ayé. Tẹ̀rín tẹ̀rín, tẹ̀yẹ̀tẹ̀yẹ̀, àfiwọ́ tó bá lọ́wọ́ nínú ẹ̀, àfiwọ́ tó bá jẹ́ pé owó tí wọ́n ń fún ẹ pé kó fi tọ́jú ará àdúgbò, o ò dá nìkan kó sọ́wọ́. I can't be a politician because mi ì mọ̀ pé owó kan lèèyàn kì í fún yàn. Kọ́lọ́run ṣe mí ju bí mo ṣe fẹ́ lọ. I can inconvenient myself to make other person happy because mo ní ayọ̀ ọkàn wípé tí n bá sọ pé lọ́la máa fún ẹ, tọ́lọ́run bá sọ pé kò kì í ṣe bẹ́ẹ̀ nǹkan nǹkan kí nǹkan tí mo bá tó bá dẹ̀ ṣe fún yàn, rántí pé sábàbí ló jẹ́ o. Tó o bá ṣe, ẹlòmíì á ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìjọba, bàbá náà ti rí bó ṣe rí sí, àwọn náà ti tọ̀ wò, wọ́n ti rí pé rere lolúwa. He's going through hell. He's going through a lot, mentally, physically, spiritually, health wise. Ọ̀rọ̀ náà yóò jẹ́ kí bàbá yẹn kó lè think straight because it's what he promised. And they want to make sure that pé ìlérí yẹn ò wá sí ìmúṣẹ. Tó bá yẹ pé program tí mo ṣe lénìí, tó bá yẹ pé mo ṣe fún àbùsí ni, ó kù mí, ó kù gbogbo yín. Ṣùgbọ́n wọ́n tó wá sórí ètò mi, tó wá fi Ọbàtálá, tó wá fi ṣépè fún mi pé kí ló kó bàrà ló yá o, ó kórè ni o. I've been warning all of you to warn your husband, to warn your children, ká ẹ má bàa mi fèpè ṣeré. Tí mo bá ṣètò tí ò bá tẹ́ yín lọ́rùn, don't come here. Please share, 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 share. I'm going to place it on YouTube. I will need to edit it and remove some things out of it, and I will post it on YouTube. Bàbá ṣẹ́yìn náà ti rí nsìn, ṣe rí bó ṣe rí. You tried your best, but people, they don't want it because ìgbà tí wọ́n fi wékà, ìgbà tẹ̀yìn fi bomi fún wọn mu níjọ́sí, àwọn náà fi fún yín ní wàrà mu nísìnyí. Not thinking that they have to learn how to let things go. I'm pleading to all Nigerian politicians, wherever Baba might have hurt you. I'm talking of, yeah, I can call him Baba because he's the first father of all Nigerians. Please forgive so that God can forgive you. Be you a Muslim. I'm talking about good Muslim here. Because we have good Muslims and we have fraternity, just as we have good Christian and we have they in the fraternity, just as we have them nínú ìbílẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn déédéé sọ wípé owó yẹn ẹ ní ná síbi tó yẹ kẹ́ ẹ ná sí, tí ì ṣe pé bóyá nítorí pé nǹkan tí bàbá yìí ṣe fún yín, torí pé owó yẹn ti dọ́wọ́ yín, ẹ kàn fẹ́ sọ pé àwa náà ń jẹ́wọ́ Olúwa ni. Ó máa há yín lọ́rùn. Ó máa há yín lọ́rùn lórúkọ Jésù Kristi. Á gbapá lọ́wọ́ yín, á gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, á gbà láfíà ara yín. Ẹ ro tàwọn ọmọ tó ń lọ síléèwé. Tẹ́ ẹ̀ ti lè ní àánú àwọn ọmọ tó ń lọ síléèwé, àwọn ọmọ kéékèèké. Tí iná bá wà, gbogbo nǹkan á ṣe déédéé. Mo ní fídíò kan níbi tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ti Tán fẹ́ máa gbá oúnjẹ, òjò ń pa wọ́n. Àwọn ọmọ yẹn wọn ò ju ọmọ 3, 4, 5 lọ. Wọ́n mú abọ́ dání, wọ́n dẹ̀ ń gbọ̀n báyìí. Òjò yẹn dẹ̀ ń pa wọ́n, wọn ò dẹ̀ lè kúrò ní òjò because ebi ń pa wọ́n. I was weeping pé wọ́n lọ́hùn tí ẹ taari gbogbo owó yìí sí mi kí n tiẹ̀ kí àwọn èèyàn tí mo fẹ́ ràn lọ́wọ́ pọ̀. Ah, ah. Ṣùgbọ́n Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. I'm begging all of you. I'm using your tomorrow, that last room, your permanent apartment, your permanent condo, your permanent. We all have we are all tenants there. You are tenant or you are kí náà ti propriétaire, kí náà ti pè propriétaire, owner, àbí báwo náà ṣe ń pè ní English? Kí náà ti pè propriétaire ní English? Ẹni tó nílé. Landlord. We are all landlord down there. And it has no exit. ₦1 will not go with you down there. Should anybody put money there, that that money is going with you, it's a pure lie. All the money that you've been keeping, your wife or your wives or your girlfriends, they have more than enough. Your children, they have more than enough. You too, you have more than enough all over the world. And still, you have a special room where you keep money and worship it every day. And little children are hungry out there. It is well. Let me just stop here because I'm becoming emotional and mi ò fẹ́ kó omi tó wà lójú mi kó, because I don't know how people can be so wicked. Tẹ̀rí àwọn ọmọ kéékèèké lójú títì tí wọ́n ń ṣe bábíyá ńlá, and you are living in the comfort zone of yours and still keeping what can make these innocent children happy. You don't give them good schools, no food, no shelter, no nothing. When you are driving, you will be facing your telephone because you don't want to know the people that you don't want to see them, the people that are suffering by the roadside. Remember, you are going to be buried down under. I thank God Jehovah Almighty for the gift of life. Níbi tọ́lọ́run gbé mi délé ni mo dúpẹ́. This is your one and only Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty, Lady Evangelist that has no frontier. I appreciate each and every one of you, and as many that are here, I appreciate you all. And ẹ̀yin tí network tó ń lọ tó ń bọ̀, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yin tí mo rí, àtẹ̀yin tí mi ò rí ní gbogbo each device, each wall. I have different, different backup walls. I appreciate each and every one of you. Jehovah Almighty will bless you. Help me share this and see you all very soon. This is your one and only Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty, Lady Evangelist that has no frontier, Lady Paul, voice for so many voiceless in Nigeria, all over the world. Be good to people. Be nice to innocent children because àmẹ́ni tó máa ṣe. The person you are ill-treating today might be the one to save your great grandchildren to come. You never know. Òbírí láyé nígbà tó dóríta mẹ́ta ló pín. Ẹ̀rí ńgbà tán lọ sókè, òbírí láyé round báyìí ni. What goes around comes around. Let us be very, very careful.
Fear God. Even if you cannot, you don't want to fear God, but fear, bẹ̀rù lẹ́lẹ̀ yẹn. Ìwọ ò jẹ́ kó tọ́nà fún yàn sìn. Ìwọ tó yẹ pé inú òkùnkùn ló máa wà tí kò ní síná, tí kò sí èémí, tí kò sí nǹkan kan mọ́. Ìwọ gan fúnra rẹ ó ti di takùnlá. Ẹ bẹ̀rù Ọlọ́run. Let us have the fear of God in us. Let peace reign in Nigeria. Ẹ̀yin alágbára, ẹ máa rọra, ilẹ̀ ń yọ̀. You spend lavishly on your girlfriends. You don't even wish them to settle down. You've destroyed their lives. Àwọn gan náà fúnra ra wọn. Ìpọ́njú náà ni tí nǹkan bá da ní Nàìjíríà tó ló fẹ́ máa ṣiṣẹ́ aṣẹ́wó ní títì. Okó ò dùn bẹ́ẹ̀ láti máa dó. Máa jọ̀pà kọ́yàn mọ́lẹ̀, máa gbárin mọ́yàn lábẹ́ pàpò pàpò. I don't. Àfàwọn ọmọ Lúsíférì, àwọn ọmọ òpin ayé, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wá láti inú ọ̀rọ̀ inú igi ni wọ́n tán wá láti wá dákú fún ẹ̀yin olówó òbí. Ọlọ́mọ Plenty sign out. See you very soon.